Bí mo ṣe kìlọ̀ fún Ìyá Kẹsẹ̀tì bẹ́ẹ̀ fọ̀rọ̀ ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, kí ló dé? Ìyá Kẹsẹ̀tì, mo wá rí i pé tí yín di ẹ̀ dáyàn mọ̀ àbẹ́ ẹ̀ ṣì èrè. Àbí fẹ́mi ò kì í lọ pé ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, ẹ fi Sunday lẹ̀. Kí ni Sunday ṣe fún yín? Ó pọ́n yín lé, ó ń ṣe gbogbo ẹ̀. Kí ló dé tẹ wo mọ́mọ́ ọlọ́mọ? Tẹ bá bí Sunday lọ́mọ ńkọ́? Ṣé mo gbàdúrà káyé rẹ̀ bàjẹ́ ni? Ìyá Kẹsẹ̀tì, mo rí pé kà ní ẹ, ara àwọn tọ́lọ́run mi sí ni ẹ, wàá jẹ ṣégé ìyà lọ́wọ́ mi. À kí ló dé o dẹ̀ wo mọ́ wọn lọ́mọ? Wà tẹ́ sábọ́ọ̀dù ń wú ńgbà kan tí gbogbo wa tá à ń bínú nìyẹn pé sábọ́ọ̀dù látẹnumọ́ ìmẹ́nu kúrò lórí ọ̀rọ̀ èèyàn all the time ló máa tí wọn náà tá a jọ ń bínú sẹ́ sábọ́ọ̀dù ńgbà yẹn pé ó rí tí gbogbo wa tá a fi ń bínú sẹ́ sábọ́ọ̀dù ńgbà yẹn tá a rò pé ìwà yẹn ni wọ́n náà ń wù yìí. Ó rí ẹ sábọ́ọ̀dù gan kì í rọ̀rọ̀ lọ́rọ̀ sọ púpọ̀ gan mọ́. Ó láwọn tiẹ̀ tó fi máa ń ta yín. Àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ wọ́n lọ, wọ́n ṣe gbá tán ṣe ó rí. Ó ní wọ́n tájẹ́ẹ̀tì, ó ló ó máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Wọn pè sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ́sàbọ̀dù náà. So ó mọ àwọn tó fi máa ń ta yín. Kì í sáwọn tó kí ló kàn ìwọ Ìyá Kẹsẹ̀tì? Ó lè bá àwọn ìjọba kó mọ fáwọn ìjọba ta yín. Tẹnu bá ń yún ẹ, wàá máa fi Sunday Igboho ta yín. Owó mọ́mọ́ lọ́mọ tó dẹ̀ mọ̀ pé ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Àánú rẹ̀ ò sí ẹ́. Ìyá Kẹsẹ̀tì, ìkà ni ẹ́ o. Kí ni Sunday ṣe fún ẹ? Bẹ́ẹ̀ ló parọ́ mọ́ ń jọ́ sí náà tó wò ó. Ìyá Kẹsẹ̀tì, wàá gba lẹ́tà o. Àánú ẹ̀ kan ṣe wá ni o. Àdírẹ́sì ilé ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Ó rí torí ẹnu ẹ ti ṣe belebele ju, o ti dá sáwọn ọ̀rọ̀ tí ò yẹ kó. Kí ló kàn ẹ́ nípa Sunday tó wo mọ́ tó parọ́ tó ní Sunday gba àbọ̀n lọ́wọ́ ọlọ́pàá? Àbí o ò síbẹ̀? Ìwọ àti ọmọ Bàtálá tẹ múra kankan kan tẹ bẹ̀rẹ̀ sí bà Sunday lórúkọ jẹ́ lórí pláfọ́ọ̀mù ọmọ Bàtálá. Tí wọ́n Ìyá Kẹsẹ̀tì àbí mi ò interview ẹ tí wọ́n gan sọ fún mi lórí fóònù tó sọ pé evidence wà, gbogbo ẹ̀ wà. Ààrẹ evidence láti ẹjọ́ ẹ̀. Sunday tún dé láti Kútọ́nù tí wọ́n ti mọ́. Mo tún ṣe fídíò fún ẹ bí Sunday tó ló gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá ló tún ti jáde o. Ìyá Kẹsẹ̀tì, ìwọ àtàwọn ọba ńlá tẹ múra kankan kan gbà yẹn tí mò ń takú yín gbà yẹn pé Sunday ló ti jáde báyìí o. Àwọn evidence ibi tó ti gbàbọn lọ́wọ́ ọlọ́pàá, tó ti pọ̀ ọlọ́pàá, tẹ́ ń sọ tẹ́ ẹ lẹ́ múra kankan tẹ́ ní ṣe yẹn ó yẹ mo àríkẹ́ mẹ́fì orí yín yí ni. Àbí ṣé kìí ṣe pé mo jọ bá gbogbo yín sọ̀rọ̀ ńgbà yẹn pé kẹ́ fi Sunday lẹ̀? Ọba ńlá orí òun sọjí ọmọ ikò ni onígbàdúrà kẹ́ tó ga kó ṣubú. Ẹ̀rọ ọba ńlá kó fi Sunday ta yín mọ́. Nǹkan pè ní ọmọlúàbí nìyẹn. Ó wò yẹn fún mi, kò fẹ́ bàjẹ́ lọ́wọ́ mi, òun náà dẹ̀ fẹ́ da láṣejù. Ẹni pẹ́ Ìgbòho ta yín mọ́, kò rí nǹkan tí Sunday ń ṣe mọ́, business ẹ̀ ló face. Nǹkan pè ní ikò nìyẹn. Ìwọ Ìyá Kẹsẹ̀tì wá fẹ́ máa lo timer something fáwa lórí afẹ́fẹ́, ó kàn fẹ́ wá máa ó fẹ́ mọ̀ ṣe rọ́dọ̀rọ̀dọ̀. Àjẹségé ìyá o. Ọba ńlá òfin Sunday táyín mọ́. Ọmọ Bàtálá igbó rere àbúrò ẹ̀ mọ́, òfin Sunday táyín mọ́. Ìwọ Ìyá Kẹsẹ̀tì àgbàlagbà àárín wọn lọ́wọ́ pé ìwọ gan ló yẹ kó tiẹ̀ kó wù wá bí a mọ́. Wọ́n ló wá wo mọ́ Sunday ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ ẹ́ bẹ̀rẹ̀. O ò tí rẹ́fídẹ́ǹsì ìbọn ibi tó ti gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá, tó ti pa àwọn ọlọ́pàá níbi àbí àbáwọn oníbodè ní àwọn kọ́sọ́ọ̀mù. O ò tí mú evidence jáde látọ̀dún Ìyá Kẹsẹ̀tì tó yẹ kí irú ẹ̀ gan máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ẹ wọn bá lè yàn sọ̀rọ̀ lọ́rọ̀ mọ́. Ẹ bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ mẹ́kú kúrò.
Ẹ wá nǹkan mí ṣe. Tó bá yẹ kí n bọ́gbọ́n tí mo bá ń bá gàn bẹ́ẹ̀. Kí ni Sunday ṣe fún ẹ? Bójó ní o mọ̀jó. Ọmọ ọlọ́mọ tó ṣe fídíò rẹ̀ tó rọra ń tó múnú ara rẹ̀ dùn. Gbogbo ayé ló mọ nǹkan tí wọ́n bàjẹ́ lára bùbọ́ yẹn tí ó bá yẹ pé Sunday ó jẹ́ ọkùnrin tó ẹ̀rí tó stand ni. Àìmọye àwọn tó yẹ pé n tó ṣẹlẹ̀ sí Sunday yẹn kékeré ló ṣẹlẹ̀ sí wọn tó yẹ pé wọn ò rẹ́mi gbé, wọn ò sí mọ́lé. Nǹkan kékeré lẹ́rù ló sí Sunday. Wọ́n tún pààyàn méjì sínú ilé ẹ̀. Ọlọ́run ti kẹ́ láti kékeré. Ẹ rí, ẹ wo, ẹ wo, ó fi lélẹ̀. Ẹ rí, wọ́n lọ tì mọ́ Kútọ́nù, wọ́n ṣe gbogbo ẹ̀. Still náà, Ọlọ́run sì ń jẹ́ òun náà nínú ayé rẹ̀ náà ni. Ẹ̀yin kan wá ní ẹ wá ní mójú kúrò lọ́rọ̀ ẹ̀. Ẹ fẹ́ máa kí ló dé ìyá Kẹsẹ̀tì, mo ti dé sí ẹ lọ́rùn. Ó jẹ ìyáláyàyà wo. Ó rí pé mo ti mójú kúrò lórí sí ìrá dáadáa tí gbogbo ẹ̀yin ọmọ fúráká àtà ẹ̀yin ìyá fúráká bẹ́ẹ̀ ṣe. Torí gbogbo iṣẹ́ tọ́lọ́run tó fi rán mi sẹ́yìn ìkà nínú fúráká, gbogbo ẹ̀ ni mo ti deliver. Mo dẹ̀ rí pé wọ̀nyá Kẹsẹ̀tì máa ń present lórí show mi dáadáa. Wọ́n fi ẹlẹ́pọ̀ òótọ́ ọ̀rọ̀ tá à ń bá Lizzy Anjorin sọ ló jẹ́ kó máa wọn mi ò jẹ́ mo rí pé ò bá Lizzy sòótọ́ ọ̀rọ̀, ó mọ́ bẹ̀rù ẹ̀. Nígbà tá à ń speak fún Lizzy náà nígbà yẹn náà, wọ ìyá Kẹsẹ̀tì, orí pé mo máa ń sọ fún ẹ tó bá pè mí pé ẹ ẹ rí sòtá burú yìí ṣe, ẹ rí ẹ dákun ẹ bá wa ọmọ yìí ṣá. Mo rí pé wọ̀gùn ò fẹ́ wàhálà fún Lizzy, ọ̀tún mọ̀pára rẹ̀ kò tọ̀rọ̀, wàá wá máa tèmi sí pé ẹ sọ fún náà ni ẹ̀yin náà lẹ ìyá Kẹsẹ̀tì, ẹ̀yin ò lè sọ fún Lizzy ni ẹ lè bá sọ ni, ẹ̀yin ni màmá náà, òun lè má mọ̀ láì dá ẹ bá sọ ẹ wà má ẹ lẹ ẹ̀yin náà sáà mọ̀ ẹ mi máa kí n bá sọ. A bá sọ gbogbo ọ̀rọ̀ dáadáa tí ẹni ká bá sọ lára bá sọ báyìí, bá a di ìkà lójú rẹ̀ báyìí, bá a dẹ́nìmì tá a di peace lover. Ìwọ ìyá Kẹsẹ̀tì, Lizzy ń bú mi lójú ẹ, o ò lè correct ẹ tó dẹ̀ pé ìwọ ìyá Kẹsẹ̀tì wà bẹ́ẹ̀ mi pé ní jọ kí n support Lizzy, kí n dákun kán má ọmọ yẹn lè mọ̀ nígbà táwọn Dọ̀kásì gbé hánu ẹ. Lizzy ó wá ń ṣe sí òfin mi, ó bú mi. Ìwọ ìyá Kẹsẹ̀tì, ó correct ẹ pé àìsí bẹ́ẹ̀ olórí ẹni ṣégè. Ẹ ẹbí o máa wà lórí iṣẹ́ rẹ̀ tó ti mọ́ bú mi. Wọ́n mo ti kìlọ̀ fún ẹ pé má fi Sunday Igboho ta yín mọ́, o gbọ́ ìyá Kẹsẹ̀tì. Wọ́n máa fẹ́ ta yín o, wọ́n ló fà á o. À sọ̀rọ̀ sí ọpọlọ ẹ, brain ẹ á reset, ló ẹ fa wèrè. Ẹ lè máa fi Sunday pa ìyá Kẹsẹ̀tì tó bá fẹ́ trendy. Wo ọ̀rọ̀ Buhari wà ń ta rẹpẹtẹ. Ọba tó jẹ tìlú tòrò, ayé ò lè gbàgbé rẹ̀. Èyí tó jẹ tó kù díẹ̀ káàtó, ayé ò ní gbàgbé rẹ̀ náà, wọ́n ó rí nǹkan sọ. Ọ̀rọ̀ Buhari náà sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ wá jáde ìyá Kẹsẹ̀tì, ó ṣẹnu bí ẹnu òdo, ìwọ ìyá arúgbó wèrè rẹ, ìwọ ọmọ kékeré tó táwọn sọ èdè ìyá lórí afẹ́fẹ́ ẹ lórí géèmù òkùnkùn, ọjà òkùnkùn tí gbogbo wa bára wa lórí afẹ́fẹ́. Wọ́n wá sọ wọ́n sọ ẹ́ dìyà, wọ́n pè ẹ́ níyà, ìwọ náà ń jẹ, ìwọ náà wá ń ṣe bí arúgbó ílímọ́. Ṣé arúgbó ni ẹ́ ni? Ọmọdé wo ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? O láìsàn ló sọ ẹ́ darúgbó tàbó kó ló kú ẹ.
Ìyá Kẹsẹ̀tì, tiẹ̀ ti bàjẹ́.
Wọ́n wá pé ìyá
Ó ti bu petrol sínú náà.
náà ló fún ẹ lórúkọ yẹn.
Ṣé mo dákẹ́ mọ̀ wo gbogbo yín láti ẹjọ́ gbogbo rádaràdá tó ṣe tí mi ò sọ̀rọ̀.
Wọ́n Wọ́n wá pè é níyàwó lè mọ̀ wà yá.
Ayé ẹ̀ ti wá bàjẹ́ báyìí torí mo kìlọ̀ fún ẹ pé kò fi Ìgbòho lẹ̀, mọ́ sọ̀rọ̀ Gbòho mọ́.
Ìkà ìdí àbòsí kan sàn láti wá bẹ́ẹ̀.
Tó bá fẹ́ mọ́ trend wá àwọn arúgbó ẹgbẹ́ tó lè mọ́ fi trend. Sunday ṣe set ẹ, Sunday ò sí generation ẹ, mọ́ fi Sunday máa trend mọ́. Ìwọ Ìyá Kẹsẹ̀tì, ìwọ wá lọ sábẹ́ post tó o ti rí show tí mo ṣe fún ẹ lánàá wò, wọ́ọ̀nì ni mo fi fún ẹ.
Ó wá kọjá yìí ẹ, ìwọ wá ń comment, ó reply èmi. Ẹ̀rù mi ò bẹ́ ṣége ìlímọ̀, ẹ̀rù ò bẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Wo ìfẹ́ ta ṣége ẹnu. Ó gbọ́ ìyáláyà ọ̀rọ̀ tí ìyá àti bàbá rẹ̀ ò rántí sọ fún ẹ tán fi kú, tó fi wá dolórí burúkú sórí social media. Ó gbọ́ lẹ́nu èmi ṣége. Ìyá Kẹsẹ̀tì àbí orúkọ òsìwò ni wọ́n fún ẹ lórí atẹ́gùn? Ìwọ ọmọ kékeré tí wọ́n pè ìyá Kẹsẹ̀tì, wọ́n pè é ìyá, ìwọ náà dá o ò ní ṣe oríire. Ìlímọ̀, ìlímọ̀, o ò ní ṣe oríire. Ìwọ jẹ́ bí àgbàlagbà, ìwọ tó yẹ pé àìsàn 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 tó sodo sára rẹ, àìsàn ara rẹ ló jẹ́ kó dàbí arúgbó. Olórí burúkú, wọ́n ń pè é ìyá, ìwọ ń dáhùn. O ò dẹ̀ wùwà yá, o ò wùwà bí amọ́, kátàkátà ló mọ́ sọ, o ò ní làákàyè ẹ. Wọ́n ń pè é ìyá, ò ń dáhùn. Ìlímọ̀, òjò apabàtà pa jẹun etí ẹ. Èmi ṣégè ni wọ́n sọ pé èmi agùnmọ́nìyè ló lọ comment sábẹ́ post tí mo ṣe fún ẹ lánàá pé èmi agùnmọ́nìyè. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ tèmi o, tí mo gùn tí mi ò níyè, mo dúpẹ́. Ìwọ ń kọ́ adàgbàjẹ́ mẹ̀mú náà, olórí burúkú. Ìwọ adàgbàjẹ́ mẹ̀mú náà, kúkúrú sàǹbẹ ìlímọ̀ ìyá Kẹsẹ̀tì. Ìwọ adàgbàjẹ́ mẹ̀mú náà ńkọ́, tó dàgbà, tó kúrú, tó nílàkàyè, tó yẹ pé ọpọlọ rẹ, orí ẹ wò ó, abẹ́ bàtà báyìí ní gbogbo ọpọlọ ẹ wà, orí ẹ burú ni. Èmi ṣẹ́gẹ̀ ló fẹ́ wò ó, 1 to 1 million ní ṣó tí máa ṣe fún ẹ. Èmi ní àsìkò tí tó tí máa lé ẹ kúrò lórí afẹ́fẹ́ báyìí. Wọn pé kọ̀ọ̀kan ni mò ń lé gbogbo yìí. Ìwọ náà máa tó sá lọ sí TikTok báyìí tó wà kú pátápátá. Wo, ó ti dáràn. Ẹnu yún mi láti ẹjọ́ yìí. Orí mò ń wo gbogbo òsì tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe, mi ò sọ̀rọ̀. Ìwọ ó wá lọ forí jálé agbọ́n, ó tún wá mọ́rọ̀ Sunday sẹ́nu. Ìlímọ̀, ìwọ ń pèrè lágbàlagbà. Ìlímọ̀, ìwọ jẹ́ bí àgbàlagbà. Ìwọ tó yẹ pé oko ló gbó ẹ, oko lójú darúgbó. Ó mọ iye oko tó dó ní Libya, ó mọ èyí tó dó ní Libya, ó mọ èyí tó dó ní Kano, tó dó ní Katsina, tó dó káàkiri kan tó wá di ẹ̀mẹ́rù kò sẹ̀ tó wá gborí omi. Olórí burúkú, àfẹ́rù yín Germany àti ẹ̀mọ́ bó ṣe wọlé gan. Kọ̀tínà wọn nánà di wèrè mọ́, wọ́n fi gbé wèrè wọ Germany torí olórí burúkú ẹ̀. Ìlímọ̀, o ò dẹ́mbàsì rí, o ò dẹ́mbàsì rí, o ò gba físà rí. O wá dórí atẹ́gùn, o wá nílàkàyè. Wọ́n wá ń pè ẹ́ níyà, o ò wá hùwà yá kó sọ̀rọ̀ làákàyè lẹ́nu. Ibi tó bá ń gbóná, kó bomi tútù síbẹ̀. Àwọn tó bá kù díẹ̀ káàtó fún, kó sọ̀rọ̀ làákàyè sí wọn lọ́pọlọ. Tó bá ráwọn méjì tán ń jà, kó sọ̀rọ̀ làákàyè sáàrin àwọn méjèèjì kán parí ẹ̀. Àfi kó máa ṣe orí burúkú. Ó wá mọ́rọ̀ Sunday sẹ́nu. Mo dẹ̀ kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, ìwọ ọmọ Bàtálá, ọba ńlá, gbogbo yín yẹn, àwọn yẹn ò sọ̀rọ̀ Sunday mọ́. Ìwọ ló wá wo, ó ti ṣòfò. Ìlímọ̀, ayé ẹ ti bàjẹ́ o, ayé ẹ ti bàjẹ́ lọ́wọ́ tèmi o. Àsìkò ti tó báyìí tó lọ gbógun jẹ, tó gbọ́ ọ̀rọ̀, tó gbó, ó wọnú yàrá ara ilé adúró ibi tó wà yẹn, ó wọnú yàrá, ó gbógun jẹ, ó sì kú. Sọ wọn pé ó ti kú tẹ́lẹ̀, wọn pé ó ti kú tẹ́lẹ̀. 1997 ó ní Ìyá Kẹsẹ̀tì ti kú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ Ìyá Kẹsẹ̀tì, ó lọ́rọ̀ rẹ̀, ó ṣe bá gbogbo ní ṣe bá tayé mu lórí afẹ́fẹ́. Ìyá Kẹsẹ̀tì ṣe èèyàn, ó ti kú tipẹ́. Láti 1997 ló ti kú. Wọ́n fi sàárè Ìyá Kẹsẹ̀tì, wọ́n fi hàn mí lọ́yàn ọ̀yàn níbi tí wọ́n sin Ìyá Kẹsẹ̀tì sí. Wọ́n fi sàárè Ìyá Kẹsẹ̀tì hàn mí. Òkú àkúdàáyà ní Ìyá Kẹsẹ̀tì, kò lọ́mọ, kò ní family kankan. Torí ẹ lè rí fọ́tò Ìyá Kẹsẹ̀tì kẹ́ ẹ rí fọ́tò àwọn ọmọ rẹ̀, ẹ lè wo orí péjì rẹ̀ kẹ́ ẹ rí fọ́tò àwọn ọmọ ọmọ rẹ̀, ẹ lè rí family rẹ̀. Àwọn tó ń ṣàtàṣe mọ́ tí ń bá ya fọ́tò ní kó fọ́tò wọn sórí kínní. Ìlímọ̀ ò ní family, òkú ni, àkúdàáyà ni. Ara àwọn àkúdàáyà tí mo ṣe wáàsí rẹ̀ bíi 10 years ago pé àkúdàáyà ò rìn káàkiri mọ́, orí social media ní gbogbo wọn wà báyìí. Tán bá ti kú báyìí, tán bá ti rówó ra Android báyìí, orí social media ni àkúdàáyà àwọn ò dààmú káàkiri mọ́ bíi ti tẹ́lẹ̀ tẹ́ mọ́ pàdé wọn tí wọ́n mọ̀ rìn káàkiri orí social media. Ara wọn ní Ìlímọ̀. Ìyá Kẹsẹ̀tì òkú ni. Ó mọ̀ pé àṣírí mi ò fẹ́ sọ láti ẹjọ́ mò ń wù ẹ́. Ìwọ gan mọ̀ pé prophet ni mi, ò mọ̀ pé ojú tí mo fi ń rí náà ó yàtọ̀. Mo rí ẹ tán, bóyá torí ẹ náà nìwọ náà ló ṣe fẹ́ kọjá yẹ lọ́dọ̀ mi kí wọ́n bá pa ẹ́ tán. Ó ti wá kọjá yẹ báyìí, mo ti pa ẹ́ tán. Òkú ni ẹ́. Gbé àwọn family ẹ jáde lórí Facebook tàbí fọ́tò àwọn ọmọ rẹ. Ìyá ẹ rí, òkú ni o. Ó lọ́rọ̀ rẹ̀ Ni ò ṣe bàtà wa aráyé mu. Olórí burúkú ni Ìyá Kẹsẹ̀tì Ìlímọ̀. Ó kọjá èmi ni òun bá ṣe kíní, orí ẹ̀ burú ni. O ò tún fẹ́ Sábọ̀dù táyé mọ́, olórí burúkú ẹ. O ò tún fẹ́ Sábọ̀dù táyé mọ́, èmi ló fẹ́ mọ́ fi táyé. Nígbà tó wọ́nà títí tó fẹ́ mẹ́ Sábọ̀dù lọ́rẹ̀ẹ́, tí yẹn lòun bẹ́ẹ̀ sọ̀rẹ́ nǹkan ló sọ́dọ̀ tá rẹ tó bẹ̀rẹ̀ sí fi tayín, tó wàá parọ́ pé ìjà tèmi ni wọ́n ń gbé o, ìjà ségè ló ń gbé o, ló ṣe bẹ́ Sábọ̀dù ìjà o. Ni mo ṣe tètè ṣe sóò fún gbogbo ayé pé Ìlímọ̀ ò gbèjà mi o. Ìyá Kẹsẹ̀tì ó ti mí ní ẹ Sábọ̀dù tẹ́lẹ̀ o. Ẹ wo ṣó tẹ́ Sábọ̀dù ṣe ń jẹ ní táìmù tí mo ṣe ṣó yẹn, bóyá bí ìjẹta ẹ Sábọ̀dù ṣe ṣó kan tẹ́ Sábọ̀dù sọ gbogbo Ìlímọ̀ bó ṣe fẹ́ mú lọ́rẹ̀ẹ́, bó ṣe send voice note sí gbogbo ẹ̀. Tí ìbá yẹ pé mo gbọ́ gbogbo ẹ Sábọ̀dù ṣe ṣó yẹn pé Ìlímọ̀ ló fẹ́ mú lọ́rẹ̀ẹ́ tóun ò gbà fún ló ṣe ń bú ló ṣe é ṣe. Tí ìbá yẹ pé mo rí ṣó, mo wà lórí ṣó ẹ Sábọ̀dù tó play gbogbo voice note Ìyá Kẹsẹ̀tì tí mo fi send mọ́ message sí ẹ káàárọ̀ mà, mo tiẹ̀ lálàá mọ́jú, mo lálàá mọ́jú ni, ẹ ó dàn, mo lálàá mọ́jú ni, mo rí yín tẹ save mi lójú àlá tí ń pè Ẹsábọ̀dù tó wá ń rí finish, tó ń sẹni wọ́nranwọ̀nrán sí, tó ń rí Ẹsábọ̀dù finish, tó ń pè màmá, tó ń ṣe gbogbo ẹ̀. Tí ìbá yẹ pé Ẹsábọ̀dù play gbogbo àwọn kinní yẹn tí mo fẹ́ tí gbọ́, èmi gan máa wà confused, máa rò pé jà mí ni Ìyá Kẹsẹ̀tì ń gbé gbogbo gbà yẹn, máa rò pé jà mí ló ń gbé ni. Àṣerọ́ ni, àsó ní nǹkan tó ń ta lára Ẹsábọ̀dù lórí. Àtìgbà yẹn mo ti mọ̀ pé o ò gbìjà mi, o kanlẹ̀ mí ní Ẹsábọ̀dù ni, torí pé ìyẹn kọ̀ láti bẹ sọ̀rọ̀ ẹ̀. O ààrẹ Ẹsábọ̀dù fi tayé mọ́. Èmi ni wàá fẹ́, èmi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀, kò ní dáa fún ẹnu ẹ. Ìyá Kẹsẹ̀tì àbí Ìlímọ̀, kò ní dáa fún ẹnu ẹ. Èmi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀, mo sọ fún ẹ pé orí ẹ burú ni nínú Germany tá a wà yìí. Wo, ó fẹ́ jẹ yàrá yàyà pláyà pláyà láti yọ eyín wo eyín ẹ, eyín iwájú ọ̀kan ẹ ni mo ń sọ lójú gbogbo ayé tó wo tá a bá mú ẹ, pláyà láfi máa yọ eyín ẹ lẹ́yọ kọ̀ọ̀kan, eyín iwájú ẹ, pláyà á máa yọ báyìí, ẹ̀jẹ̀ ọmọ kan sòròsòrò, kò fẹ́ dá fún ẹni. Mo sọ fún ẹ pé kó fi Sunday lẹ̀, Sunday sẹni tó yẹ kó máa fi ta yín. Onígbò wo, ó ti ṣòfò. Gbọ́ nǹkan tó sọ, gbọ́ ọ̀rọ̀ burúkú tó sọ sí Sunday tó jẹ́ bí ọmọ ẹni. Èèyàn ló ní kó má bímọ tó fi kú ni. Olórí burúkú, ṣebí inú Mediterranean Sea náà ní bóòtù yín dànù sí, tẹ́já ti fẹ́ jẹ, kó tó wá di pé ó dijọ́ kẹta tán wá rókù rẹ̀ létí odò, kó tó wá di pé wọ́n wá gbókù ẹ̀, èyí tẹ́já jẹ kù tán wá gbé lọ sọ́yàn tán lọ sin ẹ́, wọ́n fi sàárè rẹ̀ hàn mí. Àkúdàáyà ni ẹ́, Ìlímọ̀. Wo ọ̀rọ̀ tí àkúdàáyà tán máa ń sọ sí àwọn àkúdàáyà tí wọ́n á gbọ́, tí wọ́n á bínú lọ sínú sàárè wọn, tí wọ́n á lọ sẹ́ńpẹ́ síbẹ̀, tí wọ́n ò ní jáde sí orí èkè ìpẹ̀ mọ́. Ó gbọ́ lẹ́nu èmi Ségè. Wo pàtó, ó rí pé mò ń ṣe pàtó àlọ́wọ́ lánàá, bẹ́ẹ̀ flag ẹ̀ níbí kan ni ó lọ. Eléyìí quick one ni mo kàn wá sáré tún padà wá fún ẹ kó lè mọ̀ pé mo sì wà lórí ọ̀rọ̀ ẹ o. 1 to 1 million ni màá fẹ́ entertain gbogbo ayé. O ti dáràn, ó gbọ́ yàrá yàrá bí wọ́n lo mọ̀rọ̀ sọ ni o, bẹ́ẹ̀mi Ségè ni mo mọ̀rọ̀ sọ ni o. Wo àjọ tàwọn síra wa, wàá mọ̀ pé kakínóbì lẹ́dà. Ìlímọ̀, gbogbo ayé sọ̀rọ̀ lórí social media, ìwọ náà sọ̀rọ̀, ìwọ tó ní làákàyè. Ó gbọ́ nǹkan tí bó ṣe ń lọ sọ fún ẹ. Ó ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ lórí kì í nídìí, kò sí point kankan. Wo ayé ẹ̀ ti bàjẹ́. Ó wá di ẹni tí àwọn ọmọ kéékèèké wá fi ń ta yín. Ìlímọ̀, Ìlímọ̀, ó rọra mọ́ sa ike kó mọ́ ṣàgò tó ń sá káàkiri ládùúgbò ibi tó wà, kó mọ́ lọ sí ẹnu ọ̀nà àwọn supermarket tó ti lọ mọ́ pick àwọn ìgò tó mọ́ sa lẹ̀ káàkiri inú train kankan. Ó rọra mọ́ sí yẹn jẹ́jẹ́, ó lọ bẹ́ sáwọn tó jù yálà yá ẹ lọ. Wo ayé ẹ ti bàjẹ́ o, ayé ẹ ti bàjẹ́ o. Ó gbọ́n tí bó ṣe ń lọ sọ. Ó ní kò sí làákàyè kankan ní ọ̀rọ̀ tó máa sọ. Ńgbà tó bá dá sọ̀rọ̀ àwọn mùsùlùmí náà, kò sọ̀rọ̀ gidi kan tó máa sọ, ó máa da nǹkan rú ni. Ayé ẹ ti bàjẹ́. Ìwọ ló bá yé Lizzy Anjorin dé ibi tó dé yẹn, ó bá sòdodo ọ̀rọ̀. Ń ṣe olórí burúkú méjì, àtiwọ́ àti Gaddafi, gbogbo yín yẹn, ẹ̀kàn wá kórí burúkú jọ sẹ́yìn Lizzy, ẹ̀jọ́ wá ń ṣe orí burúkú. Ẹ̀yin aláìnílàkàyè, torí Lizzy náà ò ní làkàyè. Tó wáyé pé ó ní làkàyè ni, yóò mọ̀ pé wọ́n bá lè yàn fa wàhálà mọ́. Èèyàn máa fèsì nǹkan tí Èèyàn máa gbájúmọ̀ nǹkan tí tó bá fún yàn lóúnjẹ ni, tó jẹ́ iṣẹ́ ajé téèyàn ń ṣe. Èèyàn fa wàhálà díẹ̀. Ìwọ Ilímọ́, ṣebí godmother ni wọ́n náà pera fún Lizzy? Olórí burúkú àti olórí burúkú ń pera wọn ní godmother àti kíní. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, ọ̀rọ̀ wo ló fẹ́ bá Lizzy sọ? Ó ò tiẹ̀ lè bá sọ̀rọ̀ gan, ò mọ́ bẹ̀rù ẹ̀, èmi ló mọ́ tì sí. Ẹjọ́ ẹ bá sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ́sọ̀, ẹ̀yin náà lẹ́sọ̀. Máa ní kí wàá ní lárí ìyá tí Lizzy ń pè ẹ́, tí Lizzy ń ṣàbúrú tó lè bá sòdodo ọ̀rọ̀ tó ń gà. Èmi wo ìyìn tí ìwà fún ẹ o, mo rí pé ibi iṣẹ́ mo wà, mo ní bírèkì, mo kàn ní sáré gbá ẹ lóhùn fẹ́rẹ́fẹ́ ni, mo sì ń padà bọ̀. Tí n bá pa wo 1 to 1 million ni, ó gbọ́ rìsọ́ọ̀tì ara rẹ, ó gbọ́ ọ̀rọ̀ tí kún gbọ́ torí orí igun tó fi pa, ó gbọ́ lẹ́nu èmi. So lólórí burúkú ni ẹ ò tí ì rè èèyàn kì í bẹ́ńdẹ́ ọ̀rọ̀ lóyìí sí ń rọ̀rọ̀ sọ lórí Facebook. Ìwọ ó wàá rè èèyàn tó fẹ́ fi trend gbowó tèmi ló wá mú. Ṣé o mọ tán fojú gbowó rí ni? Buhari kú, gbogbo Nàìjíríà inú wọn ń dùn. Olórí burúkú ẹ̀ ìwọ òsì láyé ńgbà tábàṣà kú ni. Báwo èèyàn ṣe gbé lù tẹ́ everybody jó tínú àwọn èèyàn ń dùn. Buhari wá bá tiẹ̀ lọ níbi tó bá Nàìjíríà dé, tó bá yé wa jẹ́ dé, ó lọ, inú àwọn èèyàn á ń dùn pé à inú Sunday wa ń dùn. Àbí ìgbà Buhari, ìgbà ayé Buhari kọ́ ni wọ́n lọ ká Sunday mọ́lé, kápáyà méjì sínú ilé ẹ̀, tí wọn ò jẹ́ kí Sunday jára ayé, tí wọn ò jó jẹ́rò ọ̀run, tó lé ọmọ ọlọ́mọ kiri tán lọ tì mọ́ Kútọ́nù. Ìwọ ìyá kẹsẹ̀ tí olórí burúkú ṣé bó wà láyé ńgbà ẹ? Àbí olórí burúkú ẹ lára àyà tí oúnjẹ àwa Nàìjíríà lé ní ibà ẹ nígbà Tinubu yìí, ìwọ ìyá kẹsẹ̀ tí olórí burúkú ìwà ń bẹ, àbí wò sí lára àwọn tó kàmpé fún Tinubu, tẹ́ ń pariwo Tinubu ni o gangan, tẹ́ ń bú gbogbo àwọn èèyàn gbà yẹn tó ń sọ pé à irọ́ o, ìjọba ṣèmí láfẹ́ o, ìjọba ṣèmí láfẹ́ o, àfẹ́ Tinubu, ìjọba ṣèmí. Ṣé bí wọ́n wà lára àwọn tó ń takù Tinubu, tẹ́ ń sọpọ́tì Tinubu ńgbà yẹn, tẹ́ ní ẹ o kán dìbò fún o kankan ńgbà táwọn èèyàn wá ń ké, tán kérora, tán ké ebi, tán sunkún oúnjẹ báyìí, kí nìkan ṣó mélòó ló ṣe fún Tinubu bàbá yín tẹ́ ló kàn? Olórí burúkú Ilímọ́, Ilímọ́, ṣó mélòó ni fùrọ̀yálàyà rẹ̀ ṣe fún Tinubu báyìí? Ẹ kó gbogbo àwọn ọmọ Nàìjíríà sínú ebi. Ìwọ Ilímọ́ tó wá ń sọ̀rọ̀, ìwọ tó yẹ ká máa gbá etí ẹ, ká máa wo àdírẹ́sì ilé rẹ, gbogbo ẹ̀ láti ní. Ayé ẹ̀ ti bàjẹ́, àkọ́kọ́ lù ẹ̀ bí ẹni máa kú ná. Àwọn ọlọ́pàá ló máa wá gbà ẹ́ lọ́wọ́. Wo lọ béèrè mi dáadáa, wá sọ fún ẹ. Èmi máa wọlé lọ lù yẹn ní Germany ni, àwọn ọlọ́pàá ló máa wá gbẹ nìyẹn. Yìí nílùú ẹ̀ kí n sá lọ, mi nílùú ẹ̀ kí n sá lọ. Béèrè lọ́wọ́ àwọn tí mo ti fọwọ́ bá Germany, wọ́n á sọ fún ẹ. Màá tún fúnra mi, mo tún lè pe ọlọ́pàá fúnra mi. Ìwọ á wọlé wa mú ẹni àálùkọ́ àkọ́ lù ẹ ná. Nígbà tá a bá lù ẹ, tá a bá yọ eyín méjì, eyín iwájú ẹ tá a fi pláyà yọ, màá ṣẹ̀ wá ní kápọ̀ ọlọ́pàá wá. Wàá wá mọ̀ pé ẹ̀pọ̀n jẹ ẹ̀pọ̀n lọ ní Jámánì. Àwọn tó ju ìyálà ya ẹ lọ, mo ti dí pẹ̀lú wọn. Wàá wá mọ̀rú èèyàn tí mo jẹ́ nínú Jámánì láàrin àwọn ọlọ́pàá, wàá mọ̀rú èèyàn tí mo jẹ́. Ìwọ Ilímọ̀ olórí burúkú àtọkùmọ̀kù àmọ̀nà ọ̀rùnmọ̀rọ̀ àwa wí olówó wà pẹ́sàn, ìwọ wà pẹ́sàn, pẹ́sàn kí ló wà tó oníwèé ni pẹ́sàn kí ló lórí ibú wà? Owó pẹ́sàn rẹ, mọ́tò wo ló fi rà? Gbogbo àwọn ọmọ ìyá arúgbó tí wọ́n wà pẹ́sàn ní Germany wa ẹ̀, tí wọ́n bá ti gbowó pẹ́sàn wọn, wọ́n lọ gbé bẹ́ǹsì tuntun, wọ́n lọ gbé mọ́tò ńlá tuntun, wọ́n á tún lé wọn ṣe tàbí kọ́kọ́ lé tuntun. Owó pẹ́sàn lílímọ̀ ẹ̀ bá ń do lórí ibú lílímọ̀ léèrè tí ṣàgó kiri gbogbo supamákẹ́ẹ̀tì, tí má ṣàgó kiri pátì, ìgò 25 cent ní má ṣà káàkiri. Ẹ bá ń bo lórí ibú léèrè, iṣẹ́ mélòó ló lórí ibú ṣe tó ló wà pẹ́sàn? Pẹ́sàn kí ni gbèrè wà tẹ́ ò wà pẹ́sàn? Olórí burúkú, o fẹ́ parọ́ fáwọn èèyàn, o tẹ̀ wá parọ́ fáwọn, orí ẹ̀ burú ni. Gbọ́ nǹkan tó fẹnu ara ẹ̀ tó fẹnu sọ fún ṣífù odidi olóyè àbótúgbà yìí polóyè Sunday ni ẹ, torí pé kò ní gbéraga tó rẹra rẹ̀ lé àtọmọdé àtàgbà tó lóun fẹ́ lọ síwájú Yorùbá ló wá fẹ́ máa rí Sunday fín. Tó yẹ pé tó ká ní ìwọ ilímọ̀ ìwà Nàìjíríà ni lára àwọn tó ń gbálẹ̀ nu compound Sunday náà máa employ ẹ fún tó máa níṣẹ́ tó máa ṣe nìyẹn, àbí kó jẹ́ kan lára àwọn tí ó mọ̀ fọṣọ àwọn ọmọ ọ̀dọ́ Sunday, àwọn bọ́ìsì ẹrúkú rẹ̀, àwọn ìyá arúgbó tá àdúgbò tí orí tí wọ́n mọ̀ káṣọ ọ̀dọ̀tí fún ẹ tó mọ̀ bá wọn fọ̀ tó wà dálágbà fọ̀ nínú compound Sunday. Ó wá rí Sunday fín, òjò apá bàtà apá jẹwọn etí ẹ, ó tiẹ̀ ti wá, ó ti múnú bí mi tán báyìí, màá lù ẹ máa fẹ́ pa 1 to 1 million ní mi nífẹ̀ẹ́ lọ́rùn lẹ̀. Gbọ́ orí burúkú ọ̀rọ̀ tó sọ sí Sunday tó múra kankankankan, kí ni tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀tàlélẹ́gbèje irúnmalẹ̀.
Wo gbogbo ayé náà wá ń gbé ẹ ṣépè báyìí, àtọmọdé àtàgbà wọn wá ń gbé ẹ ṣépè. Sótìrí sótìráyé ẹ Ilímọ́, Ilímọ́, sótìráyé ẹ. Fídíò tí Sunday send sí mi yẹn dànà, ó ń dànà tó múra kankankankan, tó bẹ̀rẹ̀ sí bú Sunday, tó sọ Sunday di, tó wá sọ di toothpick tó fi ń ta yín, ayé ẹ ti bẹ̀rẹ̀ sí bàjẹ́ o. Ilímọ́, ìní dáríjì ẹ o, ó jẹ ìyálà yìí.
Sunday, ó kọjá yìí ẹ níbi ọ̀rọ̀ tó sọ.
Sẹ́ǹ gbọ́?
Ìyàwó rẹ̀ dẹ̀ wà lé, kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Sẹ́ǹ gbẹ́ lẹ́nu pẹ́tẹpẹ́tẹ?
Ike tí ẹ̀jẹ̀ ọ̀dọ̀ la jẹ́ ọ̀dọ̀ tó la jẹ́ ọ̀sẹ̀ kankan tó ṣe.
Sẹ́ǹ gbọ́? Irọ́, Sunday bá gbélù
Lóde lórí tó tọwọ́ bọ̀, either to lose or to.
kò ní dáa fún ẹnu tó fi sọ̀rọ̀ ọ̀ràn dáadáa yẹn. Ìwọ ní Sunday Òjó dọ̀la tó fi gbélù tó fi jó. Irọ́, inú rẹ̀ bá má dùn ní. Ìbá pe sàn ní ìbá pòbé ní. Ìbá máa ká gógó tàbí kó jókòó yàrá kó máa sunkún ni pé Buhari kú o. Olórí burúkú, gbogbo wa là ń gbàdúrà pé kárẹ́yìn ọ̀tá wa, kágbẹ̀yìn àwọn ọ̀tá wa. Ìwọ wá kí Sunday mọ́lẹ̀, ó tẹnu bí ẹnu rú lọrin, ó sẹnu pẹ́tẹpẹ́tẹ bí irú lọrin. Ìwọ wá fi Sunday ta yín, òun múra kankan bí ẹni pé Buhari jẹ́ bí ọmọ ìyá rẹ̀. Ò ní ṣe oríire ilé mọ́, ìyá kẹsẹ̀tì, kò ní dáa fún ẹ. Wo, àwa la fún ẹ ní ìyá kẹsẹ̀tì, ò ló kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí afẹ́fẹ́. Àwa la fún ẹ. Ẹ sábọ́ọ̀dù tó fún ẹ ló kọ ẹ náà látún ní kó parẹ́. Ó tiẹ̀ ti parẹ́ ti pẹ́, ó ti gbé ẹ ṣépè, olùsí kàbùkù báyìí pé sábọ́ọ̀dù ló ń jà ẹ báyìí. Ìlímọ̀, ayé ẹ ti bàjẹ́, ó jẹ́ pìtìpìtì ìyà. Gbọ́ nǹkan tó fẹnu sọ sí odidi olóyè ìlú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, owó bàbá Dámilọ́lá, àbúrò tèmi dáadáa. Ó ti gbà yẹ pé mi àti Sunday ṣe jẹ́ ni, ó ti gbà yẹ pé àbúrò mi ni. Èèrà ò lè rìn lójú mi àfi tí ìbá sí láyé. Àbí Àdògán Saidi tí wọ́n pa nílé rẹ̀, ó ti gbà ó mọ bí Àdògán ṣe jẹ́ sí mi, ó mọ bó ṣe jẹ́ sí Sunday ni, best friend ẹ̀ ni, tí ò lè ṣe kán mọ́ sọ̀rọ̀, kí ò lè ṣe kán mọ́ ríra léde, kò wá rí mọ́. Wọn ò tún wá gbòkú rẹ̀ lẹ̀. Ó wá ní inú Sunday ó dùn sí ìjọba tó wà lórí àlééfà ńgbà tí wọ́n lọ bà ilé rẹ̀ jẹ́, tán pa ọ̀rẹ́ rẹ̀, tán pa gbogbo ẹ̀. Ẹ wá nínú èmi náà dùn sí Buhari, sí èmi tí wọ́n pa àbúrò mi, tán pa ọmọ àǹtí mi nílé ẹ̀, tí wọ́n ò tún gbòkú rẹ̀ lẹ̀. Kò ní dáa fún ẹ mọ́. Àjálù tó jálù Sunday yẹn, tastẹ́ẹ̀nì ẹ̀ wọ́n náà ó rí. Òkúkú ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àmọ́ tó ń wá lókè ìpẹ́ tó kàn wá jókòó sórí social media tó ń ṣe rẹ̀ dáadáa, tó lọ tó kó lọ dákẹ́, kó lọ borí ara ẹ mọ́nú sàárè ibi tán sin ẹ́ sí, kó wà ń bẹ̀, kó mọ́ ṣe ìwé rán dáadáa tó ṣe. Wọ́n fi Sunday ta yín. Ìwọ òkú òkú mọ́ bá láyè wíjọ́ ni, ò ní ṣe oríire ilé mọ́. Wo ní tí fojú ẹ rí wàá mọ̀ pọ̀ ń gbọ́ wọ́n lọ lé àgbàlagbà kan ní ẹ ń gbọ́ àgbàlagbà ní ẹ ilé mọ́, ilé mọ́ àgbà ń gbọ́ mo lọ dàgbà sí. Ilé mọ́ ọmọjọ́ wo ni olórí ibú ni, àìsàn lójó dàbí arúgbó, àìsàn ni, kò dàgbà, ọmọdé ni, olórí ibú ni, n tó faraṣe nígbà èwe rẹ̀ gan-an ó bàdì gan. Ilé mọ́ okó lójú gbò kò ẹ ojú rẹ̀ dé, ojú rẹ̀ tí ń wò bàìbàì yẹn, àìsàn ni, àìsàn ni, kò dàgbà. Ilé mọ́ wọ̀ pé wọ́n bá pè é ìyá níbi tí mo bá wà tó bá dà yìí fún ẹ nígbà tí ni. Ilé mọ́ lé òun dàgbà, wọ́n pè é ní ìyá kẹsẹ̀tì, ìyá kẹsẹ̀tì ibo ó jẹ́ pìtìpìtì ọ̀rọ̀ kó lè mọ̀ pé òní làákàyè gbọ́ nǹkan tó ń sọ.
Ní tó o bá tó nǹkan ṣe ẹ lọ. Ara iṣẹ́ yóò bá mélòó èyí tó bá fi ń pamọ́ nínú ẹ̀, tètè tú síta kí gbogbo ayé ó gbọ́. Bẹ́ẹ̀ fọwọ́ sí tó lọ ṣe.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Kan bẹ́ẹ̀ fà òun pẹ̀lú rẹ̀ ò jà.
Sẹ́yìn gbó pònú. Sẹ́yìn gbó pònú.
Tí DSS ni.
Sẹ́yìn gbó pònú. Ìwọ wo Ilímọ̀ fídíò rọ tó pamọ́ Sunday, tó ní Sunday pa kọ́sítọ́ọ̀mù, ó gbàbọn kọ́sítọ́ọ̀mù, ó pa ọlọ́pàá, gbogbo ẹ̀ láfi bẹ́ẹ̀ ṣe wo gbogbo ẹ̀rí ẹ̀ wà, ó lọ ẹ̀wọ̀n, ó fi arúgbó.
Fídíò wà. Ọmọ ẹ tó múra bíi tó múra bíi.
Ó mọ̀ pé Jámánì wọ̀nyí fẹ́ wọ́n yàn wò wọ́n yìí mọ̀ bóyá èèyàn dàgbà, èèyàn darúgbó kan tẹ́ẹ̀rí bá ti wà tá a dúró lé lórí, ó lọ ẹ̀wọ̀n. Tó wà pé Sunday ọmọ ìjọba ni ní Germany, àbójúgbà yìí pé pálí Jámánì ni wọ́n gbélé Sunday lọ́wọ́. Irú ẹ̀ wò àmọ́ bàtàkù Sunday ọmọ Jámánì sọ̀rọ̀ irú wọ́ọ́rọ́ dáadáa afọlẹ̀ tó yẹ pé àwọn ke tá a bá fi mú nǹkan kù, irú àwọn ke tá a bá mú mi inú ẹ̀ tó tá a jù dànù, ó ní wọ́n ṣàkàkiri tó tún lọ tà ní 25 25 cent tó fi sara rere. Ìwọ wá fẹ́ wá máa bá ọmọ Jámánì sọ̀rọ̀, ṣé torí pé Sunday o ti ń wò lálẹ́ kẹrẹ̀ ọmọ Jámánì ni, pálí Jámánì ló wà lọ́wọ́ rẹ̀, ìjọba ló fún, kò dààmú rárá tán fi gbé fún. Torí irú ẹ̀yin olórí burúkú yìí náà ló jẹ́ kán gbé pálí lé Sunday lọ́wọ́ pé ọ̀tá pọ̀ fún.
Kẹ́ ẹ má lọ sí ń sùtì, kẹ́ ẹ má lọ pa, kẹ́ ẹ má lọ sí ń jàǹbá. Wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ pa ẹ̀mí rẹ̀ òde. Má ṣe gbé pálí fún Lucky boy ni. Kọ́lọ́n kó bá dà lágbà, kó jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Kó má jẹ́ Sunday òkú mọ́ mi lọ́wọ́ báyìí, kó jẹ́ rí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ah, ẹni tẹ́mi nífẹ̀ẹ́ sí ẹ lè mọ̀ kàn lábùkù ẹ̀ sì èrè ni. Ìwọ wá mú Sunday ó fi ta yín. Owó tọ̀rẹ́ rẹ̀, best friend ẹ̀ tán pa, owó tẹ̀gbọ́n rẹ̀ àfà tán pa lórí irun. Owó tìyá rẹ̀ tó fò sánlẹ̀ tó kú lórí ọ̀rọ̀ ìdààmú tẹ́ gbé sí Sunday wájú náà ni pé kí àmọ́jẹ yìí Yorùbá, kí àmọ́jẹ ní màmá yẹn kú lé lórí. Ó àánú Sunday ò sí ẹ, ò wá fi Sunday ta yín. Mo tún wá ń kí ẹ nílọ pé ó tún wá lébi agùnmọ́ níyè. Ìwọ àdàgbàjẹ́ mẹ̀mú náà ńkọ́? Ìwọ kúkúrú sàǹgbé tó kúrú tó ní làákàyè kankan tó ò kàn ò sàn ò rọ ayé ẹ wá bàjẹ́ pátápátá. Ìwọ wá mú Sunday ó fi Sunday ta yín, ayé ẹ ti bàjẹ́ o. Kò sí bírèkì léyìí wo léyìí tí o bọ́ sọ́wọ́ ségè yìí kò sí. Orí pé ńgbà tí mò ń na àǹtí rẹ, màmá rẹ náà ẹ sábọ̀dù ńgbà yẹn tá à ń nara wa orí pé no break náà ni mi ò gbà sórí ó ti fọwọ́ síbi tọ́wọ́ gbé ló jẹ́ fílẹ̀. Èmi ò bẹ̀rù ẹnì kankan, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Kò dẹ̀ sẹ́ni tó ń saburú tèmi ò lè bá wí.
Ológì yìí ti dé o, Professor Shege ti dé o. Ẹ bá ń pe Fatima o. Fatima ó ti kán ṣoṣo nírú o, tiẹ̀ ti ta o. Ilima ìyá kẹsẹ̀tì, ayé ẹ ti bàjẹ́ báyìí o. O ti bẹ̀rẹ̀ sí ṣìṣe, o ti bẹ̀rẹ̀ sí sísọ báyìí o. O ti bú ẹni tí ò yẹ kó bú o, o ti mẹ́ni tí ò yẹ kó mọ́rọ̀ rẹ̀ sẹ́nu, o ti mú sẹ́nu o. Láti bí ọdún bíi 2, 3 sí 4 tí bàbá yín èmi ló kàn tó ti wà lórí àga ló ti mọ́rọ̀ gbòó sẹ́nu, ayé ẹ̀ ti bàjẹ́ báyìí Fatima. Orí pé mi ò mẹ́nu kọ̀rọ̀ ẹ rí, mo máa ń overlook gbogbo òṣì tó máa ń ṣe torí mo mọ̀ pé ò ní làákàyè. Téèyàn bá dẹ̀ sọ fún irú yín, ẹ sọ dìjà ni, ẹ mọ̀ bínú ni. Téèyàn bá pè é pé ìyá ń tẹ̀ sọ yóò make sense, orí yín ò pé ni, irú yín ẹ sọ dìjà ni. Ayé ẹ ti bàjẹ́ báyìí o, mo ti parí iṣẹ́, mo ti lọ lé báyìí. Nífẹ̀ẹ́ ta yín délé ni, nífẹ̀ẹ́ entertain àwọn èèyàn mi délé ni. Lórí prógrámù màá fi ẹ́ pa àwọn òṣónú lẹ́rìn, àwọn tínú wọn ò dùn tán fẹ́ rẹ́rìn, màá fi ẹ́ máa pa wọ́n lẹ́rìn, màá fi ẹ́ gbaládá lọ́dọ̀ Ọlọ́run ni, màá fi ẹ́ ṣe wáàsí. Àgbàlagbà kan tó kó sí garawa, àdàgbàjẹ́ mẹ̀múnà tó mọ tán pé mẹ̀múnà, lọ́ba ní mẹ̀mú ni ẹ́. Àwọn tí ò ní làákàyè náà pè ní mẹ̀múnà, àwọn àgbàlagbà tí ò ní làákàyè. Àdàgbàjẹ́ mẹ̀múnà ni ẹ́ o. Ọba ńlá ìyá kẹsẹ̀tì orí àwọn ọba ńlá wọn ò bẹ́ẹ̀ dá sí gbogbo rọ́dàràdàn mọ́, ó ti fèsì bísínẹ́sì ẹ̀ tó ẹ́ pé lórí ibú ẹ̀ náà níṣẹ́ lọ́wọ́ ni, tó níṣẹ́ gidi tó ń ṣe tó yàtọ̀ sí ike plástíìkì tá a fi mu kóòkì, tá a fi mu Coca-Cola tá a ń jùnù tó ń ṣàkàkiri. Ó mọ̀ pé téèyàn bá fa wàhálà díẹ̀, èèyàn máa mójú kúrò, èèyàn á fèsì iṣẹ́ téèyàn ń ṣe. Sórí pórí ẹ̀ ò pé Fatima ìyá kẹsẹ̀tì tó lọ Mọ́kà gan ni tọ́jú ẹ̀ ń pè é lálàájá. Ìyá onísábàkà mẹ́rin ẹlẹ́nu jẹ̀bẹ̀tẹ̀ jẹ̀bẹ̀tẹ̀, àbó òrí bí Saheed Shittu ṣe máa ń lálé ẹ̀. Saheed Shittu ló já mọ̀ yìí pé wèrè ni ẹ́ tipẹ́tipẹ́, a tètè fura. Àfìgbà tí Saheed Shittu tó ṣe feasibility study ẹ̀ lórí ẹ̀, tó wá gbé sábàkà mẹ́rin tó kàn pọ̀ tó gbé sórí, tí Saheed Shittu fún wa lẹ́sàápù pé tá a fi mọ̀ pé wèrè ní Fatima. Saheed gan ò tí mọ̀ pé ó kú ní ẹ̀ ń gbà yẹn, torí ìsàn kankan fún Saheed pé ẹ tó ń pè wèrè yìí ṣe wèrè òkú ni, ìwà àwọn òkú ni bàtàyé mu náà máa ń ṣe rádaràda. Bọ̀ wèrè ní Saheed Shittu ń pè ẹ́, a bìlífù. Àfìgbà tó gbé screenshot sábàkà bíi méjì mẹ́ta tó kàn pọ̀ sórí, bóòrùn ṣe mú tó Nàìjíríà tí orí máa ń fọ́ àwọn èèyàn tóòrùn bá mú, tẹ everybody respect pé káfẹ́fẹ́ fẹ́ sí àwọn lórí, ìwọ tún kan sábàkà bíi mẹ́rin pọ̀. Ìlímọ̀ tiẹ̀ ta,
Ilé máa dára o.
Ó dáràn lọ́wọ́ ségè o. Wèrè ni ẹ́, òkú ni ẹ́, ó padà sínú sàárè ibi tán sin ẹ́ sí. Ìgbòho kọ́ ló pa ẹ́ o. Àbí Ìgbòho ló pa ẹ́? Ṣé Ìgbòho ló tiẹ̀ sómi Mediterranean Sea tẹ́já fífi ẹ́ jẹ? Kó tó di pé wọ́n wá lọ gbé skeleton rẹ̀, àjẹkù ẹja, kán tó wá gbé ẹ lọ yàn, kán lọ bò ẹ́ mọ́lẹ̀, kán fi lẹ̀ bò ẹ́ láṣìírí. Ìwọ òkú tó yẹ kó jókòó jẹ́jẹ́, kó máa wòye bó ṣe ń lọ́nú ayé. Ó wá lọ gbé Android sọ́wọ́, wá dídí sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà lórí social media. Òkú, ó wá ń bá wọn àlàyé, ó ń bá wọn wọ kàngbọ̀n, ó ń bá wọn àlàyé wọ kàngbọ̀n. Ah, ìlímọ̀ tiẹ̀ ta. Òkú tí ń bá wọn àlàyé wọ kàngbọ̀n lórí social media. Ìwọ lẹni àkọ́kọ́ báyìí tí wo ẹ̀yin òkú pọ̀ o. Sọ̀rọ̀ pé mo ní ojú tẹ́mi fi rí náà ó yàtọ̀ sí ojú tẹ́yìn tẹ́ ń wò mí, tẹ́ fi ń wò mí. Torí pé ìránṣẹ́ Elédùmarè ni mo jẹ́, ọmọ Ọlọ́run ni mí, prófẹ́tì àwọn kà, iṣẹ́ àwọn kà tó fi rán mi ló ṣe là mí lóhùn tó là mí lójú. Ojú tí mo fi ń rí ó yàtọ̀ sí ti ẹni tí mo bá sọ fún, tí mo bá kìlọ̀ fún pé má ṣe báyìí o, aburú wà wájú ẹ o, má ṣe o, má ṣe o, tó bá kọ tí ikún tó bá lọ ṣe tó da ọ̀rọ̀ mi nù, yóò kábàámọ̀ ni. Gbogbo àwọn tá a sọ bẹ́ẹ̀ fún, tá a kìlọ̀ fún lórí Facebook, nínú àwọn ọmọ fúráká tá a kìlọ̀ fún pé kán jáwọ́ lápọ̀n tí ó yọ, bọ́lọ́run bínú sí wọn tí wọ́n kọ̀ tí wọn ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Èyí tó lọ ẹ̀wọ̀n lọ ẹ̀wọ̀n, èyí tán lù lálùbami ń kóòtù, tán lù tán faṣọ mọ́ yá lọ, tán faṣọ yá mọ́ lọ́rùn ní kóòtù, tán lù tí ń pariwo police police yéè, tán fọ́ etí rẹ̀, tán nà tán fẹ́ pa ní kóòtù, ó wà nù wọn. Èyí tó lọ ẹ̀wọ̀n Nàìjíríà tó fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ́bi tán ti lọ jù sí ẹ̀wọ̀n, tó ṣe Happy New Year 2025 bí 2024 ni tó ṣe lẹ́wọ̀n, ó wà nù wọn. Èyí tó lọ lọ ẹ̀wọ̀n ọdún kan nílùú òyìnbó tán jù sẹ́wọ̀n, tá a sọ fún pé ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀, fúrákà tó karabọ̀ yìí yóò bá orúkọ ẹ, yóò bá ya repetition ẹ jẹ́, dákun gbé báìbù ẹ̀. Tó kọ̀ tó ní ẹ̀kẹ́ ìbú lòun fẹ́ máa ṣe, ìkà blackmailing lòun fẹ́ máa ṣe lórí afẹ́fẹ́. Tọ́lọ́run rán mi sí tí mo kìlọ̀ fún kìlọ̀ fún kò gbọ́, àfìgbà tó rẹ́wọ̀n yìí. Ọmọ náà náà rán sí náà ẹ̀rí lára wọn náà lọ́lọ́run rán pé kó lọ fi sẹ́wọ̀n, kó lè bá a ronú, kó lè yí padà. Kò sẹ́ni tó kọ́ ńgbà tó dé látẹ̀wọ̀n, báìbù rẹ̀ tó gbé pamọ́ tẹ́lẹ̀ tí ń ṣe nu èké ìbú lórí Facebook, tí ń ṣe fúrákà, tá àmọ́ kókó ohun tí wáàsí tí ń ṣe, àmọ́ kókó wáàsí tá ń ṣe àfẹ́bú, kó gbàṣírí aláṣírí wá, kó wá mọ táṣírí aláṣírí lórí Facebook, tó fi dáṣírí àwọn ará ṣọ́ọ̀ṣì wọn tọ́jọ́ ń lọ sẹ̀lẹ́ nínú àǹtú lórí Facebook, táǹkì lọ fún pọ́lọ́run ò fẹ́ gbogbo ìwà burúkú tó ń wù yìí, tó kọ̀ tí ò gbọ́ orí ìkànnì wọn náà ló bá wa lọ́lọ́run fi iṣẹ́ rẹ̀ rán, tọ́lọ́run lọ fi ní kó lọ fi pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n ọdún kan. Nígbà ó jáde nísìn, aṣọ funfun tó gbé tì tí ò mọ̀ wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níwọ̀ báyìí. Gbogbo ẹ̀yin tí mo kìlọ̀ fún tẹ́ ẹ̀ gbọ́, ẹ mọ ségè ìyà tẹ́ ẹ ti jẹ, àbí ìkìlọ̀ fún Kálà náà, ìyá alátàǹpàkò, sọlọ́run ò rán mi sí Kálà, ṣé ìjíṣẹ́ fún Kálà? Àfìgbà tí Kálà náà tó fẹ̀wọ̀n jura tó dókè kúra. Alẹ́ gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ ségè. Abẹ́ẹ̀rí ìyá Kẹsẹ́ẹ̀tì tún ti bẹ́ o. Ìyá Kẹsẹ́ẹ̀tì ó tún ti bẹ́, ó ti bẹ́ bíi gbólógbóló. Ládùúrú bí mo ṣe kìlọ̀ fún, bí mo ṣe kìlọ̀ fún ìyá Kẹsẹ́ẹ̀tì bẹ́ẹ̀ fọ̀rọ̀ ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, kí ló dé? Ìyá Kẹsẹ́ẹ̀tì, mo wá rí i pé tí yín di ẹ̀ dáyàn mọ̀, abẹ́ ẹ̀ sì èrè. Àbí tẹ́mi ò kì í lọ pé ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, ẹ fi Sunday lẹ̀. Kí ni Sunday ṣe fún yín? Ó pọ́n yín lé, ó ń ṣe gbogbo ẹ̀. Kí ló dé tẹ wo mọ́mọ́ ọlọ́mọ? Tẹ bá bí Sunday lọ́mọ ńkọ́? Sẹ́mọ̀ gbàdúrà káyé rẹ̀ bàjẹ́ ni? Ìyá Kẹsẹ́ẹ̀tì, mo rí pé kà ní ẹ, ara àwọn tọ́lọ́run mi sí ni ẹ, wàá jẹ́ ṣégé ìyà lọ́wọ́ mi. À kí ló dé o dẹ̀ wo mọ́ wọn lọ́mọ? Wàtẹ́sábọ́ọ̀dù ń wú ńgbà kan
Tí gbogbo wa tá à ń bínú nìyẹn pé Esabod látẹnumọ́ ìmẹ́nu kúrò lórí ọ̀rọ̀ èèyàn. All the time ló máa tí wọn náà tá a jọ ń bínú sẹ́ Esabod gbà yẹn pé ó rí tí gbogbo wa tá a fi ń bínú sẹ́ Esabod gbà yẹn, tá a rò pé ìwà yẹn nìwọ náà ń wù yìí. Ó rí Esabod gan kì í rọ̀rọ̀ lọ́rọ̀ sọ púpọ̀ gan mọ́. Ó láwọn tiẹ̀ tó fi máa ń ta yín. Àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ wọ́n lọ, wọ́n ṣe gbá tán ṣe ó rí. Ó ní wọn tájẹ́ẹ̀tì, ó ló ó máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Wọn pè sọ̀rọ̀sọ̀rọ̀ ní Esabod náà. So ó mọ àwọn tó fi máa ń ta yín. Kì í sáwọn tó kí ló kàn ìwọ ìyá Kẹsẹ̀tì? Ó lè bá àwọn ìjọba kó mọ fáwọn ìjọba ta yín. Tẹnu bá ń yún ẹ, wàá máa fi Sunday Igboho ta yín. Owó mọ́mọ́ lọ́mọ tó dẹ̀ mọ̀ pé ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Àánú rẹ̀ ò sí ẹ́. Ìyá Kẹsẹ̀tì, ìkànnì ẹ o. Kí ni Sunday ṣe fún ẹ? Bẹ́ẹ̀ ló parọ́ mọ́ ń jọ́ sí náà tó wò ó. Ìyá Kẹsẹ̀tì, wàá gba lẹ́tà o. Àánú ẹ̀ kan ṣe wá ni o. Àdírẹ́sì ilé ẹ gbogbo ẹ̀ pátápátá. Ó rí torí ẹnu ẹ ti ṣe belebele ju, o ti dá sáwọn ọ̀rọ̀ tí ò yẹ kó. Kí ló kàn ẹ́ nípa Sunday tó owó mọ́ tó parọ́ tó ní Sunday gbà tán lọ́wọ́ ọlọ́pàá? Àbí o ò síbẹ̀? Ìwọ àti ọmọ Bàtálá tẹ múra kankan kan tẹ bẹ̀rẹ̀ sí bà Sunday lórúkọ jẹ́ lórí platform ọmọ Bàtálá. Tí wọ́n yà kéṣẹ́ tàbí mi ò interview ẹ, tí wọ́n gan sọ fún mi lórí fóònù tó sọ pé evidence wà, gbogbo ẹ wà. Ààrẹ evidence láti ẹjọ́ ẹ̀. Sunday tún dé láti Kútọ́nù tí wọ́n ti mọ́. Mo tún ṣe fídíò fún ẹ bí Sunday tó ló gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá ló tún ti jáde o. Ìyá Kẹsẹ̀tì, ìwọ àtàwọn ọba ńlá tẹ múra kankan kan gbà yẹn tí mò ń takú yín gbà yẹn pé Sunday ló ti jáde báyìí o. Àwọn evidence ibi tó ti gbàbọn lọ́wọ́ ọlọ́pàá, tó ti pọ̀ ọlọ́pàá, tẹ́ǹtì ọ̀tẹ́ ẹ lẹ́ẹ̀múra kankan tẹ ní ṣe yẹn ó yẹ mo àríkẹ́ mẹ́fì orí yín yí ni. Àbí ṣé kìí ṣe pé mo jọ bá gbogbo yín sọ̀rọ̀ ńgbà yẹn pé kẹ́ fi Sunday lẹ̀? Ọba ńlá orí òun sọjí ọmọ ikò ni onígbàdúrà kẹ́ tó ga kó ṣubú. Ẹ̀rọ ọba ńlá kó fi Sunday ta yín mọ́. Nǹkan pè ní ọmọlúàbí nìyẹn. Ó wò yẹn fún mi, kò fẹ́ bàjẹ́ lọ́wọ́ mi, òun náà dẹ̀ fẹ́ da láṣejù. Ẹni pé Ìgbòho ta yín mọ́, kò rí nǹkan tí Sunday ń ṣe mọ́, business ẹ̀ ló face. Nǹkan pè ní kò nìyẹn. Ìwọ ìyá Kẹsẹ̀ tí wàá fẹ́ máa lo timer something fáwa lórí afẹ́fẹ́, ó kàn fẹ́ wá máa ó fẹ́ mọ̀ ṣe rọ́dọ̀rọ̀dọ̀. Wàá jẹ ṣégé ìyá o. Ọba ńlá ò fi Sunday ta yín mọ́. Ọmọ Bàtálá igbó rere àbúrò ẹ̀ mọ́, kò fi Sunday ta yín mọ́. Ìwọ ìyá Kẹsẹ̀ tí àgbàlagbà àárín wọn lọ́wọ́ pé ìwọ gan ló yẹ kó tiẹ̀ kó wùwá bíámọ́. Wọ́n ló wá wo mọ́ Sunday ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ ẹ́ bẹ̀rẹ̀. O ò tí rẹ́fídẹ́ǹsì ìbọn ibi tó ti gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá, tó ti pa àwọn ọlọ́pàá níbi àbí àbáwọn oníbodè ní àwọn kọ́sọ̀mù. O ò tí mú evidence jáde látọ̀dún ìyá Kẹsẹ̀ tó yẹ kí irú ẹ̀ gan máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ẹ wọn bá lè yàn sọ̀rọ̀ ọlọ́rọ̀ mọ́. Ẹ bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ mẹ́jú kúrò, ẹ wá nǹkan míì ṣe. Ibi tó bá yẹ kí n bọ́gbọ́n tí mo bá ń bá gàn bẹ́ẹ̀. Kí ni Sunday ṣe fún ẹ? Bójó ní o mọ̀jó ọmọ ọlọ́mọ tó ṣe fídíò rẹ̀ tó rọra ń tó múnú ara rẹ̀ dùn. Gbogbo ayé ló mọ nǹkan tí wọ́n bàjẹ́ lára bùkọ́ yẹn tí ó bá yẹ pé Sunday ó jẹ́ ọkùnrin tó ẹ̀rí tó stand ni. Àìmọye àwọn tó yẹ pé n tó ṣẹlẹ̀ sí Sunday yẹn kékeré ló ṣẹlẹ̀ sí wọn, tó yẹ pé wọn ò rẹ́mi gbé, wọn ò sí mọ́lé. Nǹkan kékeré lẹ́rù ló sí Sunday. Wọ́n tún pààyàn méjì sínú ilé ẹ̀. Ọlọ́run ti kẹ́ ẹ láti kékeré. Ẹ rí, ẹ wo, ó fi lélẹ̀. Ẹ rí, Wọ́n lọ tì mọ́ Kútọ́nù, wọ́n ṣe gbogbo ẹ̀. Still náà, Ọlọ́run sì ń jẹ́ òun náà nínú ayé rẹ̀ náà ni. Ẹ̀yin kan wá ní ẹ wá ní mójú kúrò lọ́rọ̀ ẹ̀. Ẹ fẹ́ máa kí ló dé ìyá Kẹsẹ̀tì, mo ti dé sí ẹ lọ́rùn. Ó jẹ ìyáláyàyà wo. Ó rí pé mo ti mójú kúrò lórí sí ìrá dáadáa tí gbogbo ẹ̀yin ọmọ fúráká àtàyìn ìyá fúráká bẹ́ẹ̀ ṣe torí gbogbo iṣẹ́ tọ́lọ́run fi rán mi sẹ́yìn ìkà nínú fúráká, gbogbo ẹ̀ ni mo ti deliver. Mo rẹ̀ rí pé wọ̀nyá Kẹsẹ̀tì máa ń present lórí show mi dáadáa. Wọ́n fẹ́ lẹ́pọ̀ òótọ́ ọ̀rọ̀ tá à ń bá Lizzy Anjorin sọ ló jẹ́ kó máa wọn mi ò jẹ́ mo rí pé ò bá Lizzy sòótọ́ ọ̀rọ̀, ó mọ́ bẹ̀rù ẹ̀. Nígbà tá à ń speak fún Lizzy náà gbà yẹn náà, wọ ìyá Kẹsẹ̀tì, orí pé mo máa ń sọ fún ẹ tó bá pè mí pé ẹ ẹ rí sòtá burú yìí ṣe, ẹ rí ẹ dákun ẹ bá wa ọmọ yìí ṣá. Mo rí pé wọ̀gùn ò fẹ́ wàhálà fún Lizzy, ọ̀tún mọ̀pára rẹ̀ kò tọ̀rọ̀ wàá wá máa tèmi sí pé ẹ sọ fún náà ni ẹ̀yin náà lẹ ìyá Kẹsẹ̀tì, ẹ̀yin ò lè sọ fún Lizzy ni ẹ lè bá sọ ni, ẹ̀yin ni màmá náà, òun lè má mọ̀ láì dá ẹ bá sọ ẹ wà má ẹ lẹ ẹ̀yin náà sáà mọ̀ ẹ mi máa kí n bá sọ. A bá sọ gbogbo ọ̀rọ̀ dáadáa tẹ ní ká bá sọ lára bá sọ báyìí, bá a di ìkà lójú rẹ̀ báyìí, bá a dẹ́nìmì tá a di peace lover. Ìwọ ìyá Kẹsẹ̀tì, Lizzy ń bú mi lójú ẹ, o ò lè correct ẹ tó dẹ̀ pé ìwọ ìyá Kẹsẹ̀tì tí wọ́n bẹ̀ mí pé ní jọ kí n support Lizzy, kí n dákun kán má ọmọ yẹn lè mọ̀ nígbà táwọn Dọ̀kásì gbé hánu ẹ. Lizzy ó wá ń ṣe sí òfin mi, ó mú mi. Ìwọ ìyá Kẹsẹ̀tì, ó correct ẹ pé àìsí bẹ́ẹ̀ olórí ẹni ṣégè. Ẹ ẹbí mo máa wà lórí iṣẹ́ rẹ̀ tó ti mọ́ bú mi. Wọ́n mo ti kìlọ̀ fún ẹ pé má fi Sunday Igboho ta yín mọ́, o gbọ́ ìyá Kẹsẹ̀tì. Wọ́n máa fi ẹ́ ta yín o, wọ́n ló fà á o. À sọ̀rọ̀ sí ọpọlọ ẹ, brain ẹ á reset ló ẹ fa wèrè. Ẹ lè máa fi Sunday pa ìyá Kẹsẹ̀tì tó bá fẹ́ trendy. Wo ọ̀rọ̀ Buhari wà ń ta rẹpẹtẹ. Ọba tó jẹ tìlú tòrò, ayé ò lè gbàgbé rẹ̀. Èyí tó jẹ tó kù díẹ̀ káàtó, ayé ò ní gbàgbé rẹ̀ náà, wọ́n ó rí nǹkan sọ. Ọ̀rọ̀ Buhari náà sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ wá jáde ìyá Kẹsẹ̀tì, ó ṣẹnu bí ẹnu òdo, ìwọ ìyá arúgbó wèrè rẹ, ìwọ ọmọ kékeré tó táwọn sọ èdè ìyá lórí afẹ́fẹ́ ẹ lórí géèmù òkùnkùn, ọjà òkùnkùn tí gbogbo wa bára wa lórí afẹ́fẹ́. Wọ́n sọ ẹ́ di ìyá, wọ́n ń pè ẹ́ ní ìyá, ìwọ náà ń jẹ, ìwọ náà wá ń ṣe bí arúgbó ílímọ́. Ṣé arúgbó ni ẹ́ ni? Ọmọdé wo ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? O láìsàn ló sọ ẹ́ darúgbó, tàbó kó ló gbú ẹ. Wọ́n wá pè ẹ́ ìyá Kẹsẹ̀tì, sáwọn pé sábọ́ọ̀dù náà ló fún ẹ lórúkọ ẹ. Ó wá ń jẹ. Wọ́n wá pè ẹ́ ní ìyàwó lè máa wùwà ìyá. Ìdí ìkà, ìdí àbòsí kankan láti wá ń bẹ̀.
Torí pé ó ti rí lọ́mọdé tọ́lọ̀ ń gbọ́lá fún inú ń bí ẹ, ìwọ òbímọ tó lówó, òbímọ tó lógo. Ó wá fẹ́ máa fi Sunday máa ta yín. Ó fẹ́ máa fi Sunday máa pa ayé ẹ̀ ti bàjẹ́ o, ìyá Kìsẹ́tì, ó ti dára o. Ó ti ṣàwọn tó nílé ayé báyìí o. Sunday ti bínú tán o, èmi gan bínú tán o. Torí bí mo ṣe kìlọ̀ fún ẹ tó pé orí afẹ́fẹ́ ò jẹ́ ká mọ èèyàn, kò jẹ́ á dá èèyàn mọ̀. Ó kó lúrúpọ̀ mọ́sàpàtì ní social media. Àwọn kan wà tí wọ́n sọ̀rọ̀ sí. Ó rí DJ Chicken ni nígbà tó fàbú ebẹ̀ ta yín, tó fàbú ebẹ̀ ta yín, tí ó mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń sọ̀rọ̀ sí ẹni àwọn lórí afẹ́fẹ́. Torí pàbó ebẹ̀ ti jẹ́ntù, tábù ebẹ̀ máa ń ṣe jẹ́jẹ́ tó máa ń ṣe nǹkan kan yẹn. Ẹ̀ràn rírọ̀ ló pàbó ebẹ̀ tó fàbó ebẹ̀ ta yín. Ó máa ń tójú DJ Chicken rí. Sàló ẹlẹ́nu wọ́nranwọ̀nran àtọwọlé àtàgbà tí máa ń fìyàn ta yín tí máa ń ṣe.
Ó mọ tán fi ṣèdájọ́ Sàló, tán fi pa múra ẹ̀. Ó fẹ́ bà kárí ẹ̀ gan jẹ́ báyìí. Sóò mọ́ ẹnu náà ló kó bá Sàló, ẹnu ló kó bá DJ Chicken, ẹnu ló kó bá wọ Ilimọ náà. Ó sọ̀rọ̀ ẹ di King Kong. Àwa kọ́ la jẹ́ olórúkọ lórí Facebook ni, ṣé báwa yìí ni? Àbí dàmí kọ́ ló ń gbé nígbà tí Ẹsábọ̀dù fún ẹ ní Yàkísẹ́ẹ̀tì? Ṣẹ́sábọ̀dù máa ń dẹ́ ẹ lóhùn tẹ́lẹ̀ tó bá ń bu ni? Gbogbo tó ló fẹ́ mú Ẹsábọ̀dù lọ́rẹ̀ẹ́ kankan sódẹ́ ẹ lóhùn ni, kì í dẹ́ ẹ lóhùn bó o bá fi tayín gan kì í. Àwọn ọmọ Lizzy Anjorin ti ń flag fún Yàkísẹ́ẹ̀tì o, ògùn jọ máa pa ogbó yín ni. Lizzy Anjorin ó ti lọ káwọn eruku rẹ, àwọn wọ́rí ọ̀rẹ́ kan á máa gbèjà Yàkísẹ́ẹ̀tì kan máa flag mi, ẹ flag mi lẹ́ẹ̀kan náà ni. Wo 1 million ni mo sì ń lọ lórí Ìyá Kẹsẹ̀tì. Ìyá tí mo fi jẹ̀wọ́ Lizzy kù, Ìyá Kẹsẹ̀tì ló máa forí fáyè òkú báyìí. Mo ti fẹ́ gba rẹ̀ pamọ́ tipẹ́. Wo ẹnu ló kó bá Sàló, ẹnu ló kó bá DJ Chicken, ẹnu ló kó bá wọ Ilimọ náà. Ó sọ̀rọ̀ ẹni King Kong. Orúkọ lẹ́fù mi kọ́ ló fi lórúkọ lórí afẹ́fẹ́ ni àbí? Ṣé nígbà tó di pé òǹgbìjà tó ló ń gbìjà mi kankan nínú bí Ẹsábọ̀dù tán, ó lóun fẹ́ mọ fún ẹ lésì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹsábọ̀dù fi bẹ̀rẹ̀ sí fún ẹ lésì kó tó wá di pé wá fún ẹ ní Ìyá Kẹsẹ̀tì tó fún ẹ lórúkọ yẹn. So ti wá rò pé Ìyá Kẹsẹ̀tì orúkọ tó ń pè é yẹn ó ti lọ viral, ìwọ náà lè mọ ṣe bó ṣe wù ẹ́, ó dá yẹn mọ̀. Wò ó, ayé ẹ ti ta o, ó kàn rò pé ó kàn lè máa fẹnu máa sọ̀sọ́kúsọ. Oníwọ̀ arúgbó, oníwọ̀ Ìyá Kẹsẹ̀tì, ìwọ ti dàgbà mbọ lójú àwọn wo ló ti dàgbà? Bí poverty ló sọ ẹ́ di arúgbó? Poverty àtàìsàn, àìsàn tó wà lára rẹ táwọn ìjọba Jámánì ń bẹ nọ́ọ̀sì tán ni wá tó lọ ń gbóògùn tó ń ṣe gbogbo ẹ̀, diabetes kankan, menopause, gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tó ń sodo sí ẹ lára, gbogbo tó ti fi ara rẹ ṣe nígbà kékeré tó dókó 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 dókó, ò wá rántí bímọ, ò rántí bímọ ilé mọ́ tiẹ̀ ta. Wo gbogbo èèyàn kọ́ lèèyàn máa jánu sí lórí afẹ́fẹ́ o. Tó bá ti pẹ́ tí jẹ́ túmọ̀ ti ń dákẹ́ lórí afẹ́fẹ́, tó ń dákẹ́ tó ń dákẹ́, ó máa fi ra ẹ̀ aṣọ kọlọ̀ ẹ̀. Wo Ìyá Kẹsẹ̀tì, mo fẹ́ kó rí mi tán, kó rí mi wò bí ìran, kó rí mi tán, kó rí mi wò bí ìran. O gbọ́ ségé, ẹ̀rù ò bá ẹ́, ẹ̀rù mi ò bá ẹ́. Ìwọ tó wá láyà, ó tó wá Fèmí lé sí iṣó tí mo ṣe fún ẹ lánàá tí mo kàn ra fi wọ́ọ̀nù ẹ fẹ́rẹ́fẹ́. Mi ò sọ̀rọ̀ sí ẹ púpọ̀. Ìwọ sọ pé agùnmọ́nìyè. Mo dúpẹ́ pé mo gùn, mi ò níyè, mi ò níyè, ṣùgbọ́n mo mọ tí mo ṣe. Ìwọ tó dàgbà tó dánú ń kọ́, àdàgbàjẹ́ mẹ̀múnà mẹ̀múnà, àdàgbàjẹ́ mẹ̀múnà ilímọ́ tó dàgbà tó dánú tó rí ẹ̀ wá burú sí, ó wá burú sí ojú kan náà, ó wá mọ ìwọ ń fèmí comment, ó ń sọ ẹ dáadáa. So ti rí sóòbí wò wọ́n wọ pé message mi gbọ́dọ̀ kẹ́ ẹ́ lára. Ìwọ kẹ́ ara àwọn fans mi ní ẹ̀ o lè ṣe kó gbọ́gbọ́ ṣége tí wọ́n ti sọ fún ẹ pé ṣége o ti dára lọ́wọ́ ṣége o. O wá sáré wá, o wá wo ṣé o wá kọ ẹ̀rú ọbẹ̀ o ti fẹ́ nu kọ́ o. Ẹ̀yin boys, ẹ jẹ́ ó mà o, ẹ jẹ́ kí ilé má mà o, ẹ jẹ́ ó mà lẹ́ẹ̀kan sí o, ẹ jẹ́ kí ilé má mà o, ẹ jẹ́ ó mà o. Ó ti dára, ó ti fẹnu kọ́ o, àfi tó o bá túbá. Wo bí èkú ṣe ń lé ẹ lẹ́yẹ ó máa lé ẹ, labalábá tó ń fò yóò máa lé ẹ, eṣinṣin tó ń fò wó máa lé ẹ. Bó o bá rìn kó o máa wẹ̀yìn, tó o bá ń jẹun kó o máa wẹ̀yìn. O ti dáràn torí mo rí i pé odidi fẹ́ ṣe Sunday níkà ni. Inú Sunday ń bí ẹ torí pé o ò bímọ ológo, o ò lọ́mọ tó lálùbáríkà. Inú Sunday ń bí ẹ torí Sunday ò ṣẹ́ lẹ́sẹ̀ kankan gbà Sunday dé. Gbogbo yín náà lẹ gbárùkù tẹ́lẹ̀ ẹ fẹ́ support Sunday, àfi gbàràbà tó pàdé ọmọ Bàtálá lẹ bá dọ̀rẹ́ àpàpàdodo bó ṣe ya bàrà lẹ́yìn Sunday nìyẹn. Ó ti gbà yípa búrò mi ni, àbí mi ò sọ fún ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé Akínsẹ́ẹ̀tì mọ́tanu mọ́sẹ̀nu wọ́nranwọ̀nran sí Sunday o, ọmọ ìyá mi ni o. O sáàrí o dẹ̀ o promise pé àìrọ̀ à ntí Sunday ń ṣe dà, ṣebí àwọn Yorùbá náà níjà fún olórí ibú ẹ. Sunday wa bẹ̀rẹ̀ tán, ó ṣe bẹ̀rẹ̀ sí kíkiri tán, ó wá yí ó pàdé ọmọ Bàtálá lẹ́dọ̀rẹ́ làbòsí orí olórí burúkú ni ẹ. Ìwọ ló dẹ̀ tí ọmọ Bàtálá, ìwọ ló ti obìnrin yẹn sí gbogbo nǹkan tó ń fẹnu sọ sí Sunday, torí o ti kọ́kọ́ ti èmi náà rí about 5 years ago.
Tí Auto Bola ṣe dé sórí Facebook tó mú ẹjọ́ K1 àwọn àgbà yẹn, tó rojọ́ K1 tójú mi ò gbà, tí mo jáde fún Auto Bola, tí mo bẹ̀rẹ̀ sí lálẹ́ ẹ̀ pé tán bá gbá ẹ, táwọn ìyá jókòó fún ẹ lọ sínú igbó ibi tán ti gbowó lọ́wọ́ ẹ, tán ti jókòó ayé fún ẹ, má wàá máa dárúkọ K1 tí wàá ń bí kó wàá fẹ́ máa járàkì K1. Ó ṣe èrè ní Auto Bola. Auto Bola ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ńgbà yẹn. Èmi mo kọ́kọ́ tákù ẹ̀, first person tí ó kọ́kọ́ tákù Auto Bola lọ́dún tó kọ́kọ́ dé, tó sọ̀rọ̀ olú ọmọ, sọ̀rọ̀ àwọn kókó, sọ̀rọ̀ kínní, tó kọ́ fọ̀rọ̀ ẹ sẹ́nu lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ Àṣàntí Ṣòlè. Torí èmi náà mo jẹ́ káṣàntí Ṣòlè gan máa ní listening sí pé Àṣàntí ẹ listening sí bèbí, òótọ́ lè wà nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ má sọ pé kínní ó mọ tó sọ, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tó tọ́ ni, wọ́n gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ ni, wọ́n gba tẹlifíṣàn lọ́wọ́ rẹ̀ ni, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ayé tẹnu ẹ̀. Làṣàntí Ṣòlè fi fún nígbà táṣàntí pè mí tó fi ọ̀rọ̀ ẹ lọ, bí mo ṣe ní kó fún chance ló ṣe fún Auto Bola chance lórí platform ẹ̀ tó fi sọ̀rọ̀. Nígbà tí mo rí pọ́rọ̀ K1 tó ń rán mọ́nu, tó ń pọ̀ jù, tó ń pọ̀ jù, tó ń pọ̀ jù, tí mo jáde fún Auto Bola, tí mo bẹ̀rẹ̀ sí kí fún Auto Bola gan lè gbàgbé, torí ó fi sọ̀rọ̀ gbà kan tó ní ẹ ṣèbí ṣége náà ti kọ́kọ́ atákò ńgbà tó ń kọ́kọ́ dé sórí Facebook kankan ìgbà kan tí mo bẹ̀rẹ̀ sí kí fún Auto Bola. Mo parí show yẹn, kò pé 1 hour níwọ̀ ìyá kẹsẹ̀ tí mọ̀ pé mi tó ló mọ Auto Bola dáadáa, ó ló mọ ní Libya. Níbo ló tẹ̀ sọ pé ẹ ti mọ́ ń pàdé ní Libya yẹn náà, Gádìfù àbí ibo ló tiẹ̀ pé náà, bí Gádìfù bí kìnìún kan ní Libya tó ló mọ o pé ọmọ tuntun náà fi máa ń gbé ọjà o. Auto Bola kò sáwọn kọ́sítọ́ọ̀mù tí ò mọ̀, kò sáwọn ọlọ́pàá tí ò mọ̀ o, ìwọ mọ̀ dáadáa, ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ nì tó mẹ̀ ẹ́ dáadáa. Auto Bola mẹ̀ ẹ́, Sadé ló ń jẹ́, Sadé ló ń jẹ́ ní Libya. Àsọtọ́bọ́lá àṣẹ ọmọ ọlọ́mọ àṣẹ kò dé Libya rí, àsọtọ́bọ́lá ò dé Libya rí. Àṣẹ Ọlọ́run ló ní kí mọ́mọ́ tètè máa gbé information jáde tó bẹ̀rẹ̀ sí sọ fún mi pé Auto Bola ọmọ tuntun náà máa ń pàṣẹ cocaine sínú rẹ̀ o, náà fi máa ń gbọ́ ọmọ wọlé, náà fi máa ń gbọ́jà wọlé o. Auto Bola ọlọ́jà ni o, gbogbo èèyàn ló mọ̀ o. Tó yẹ pé at the end of the day, gbà tó Auto Bola ṣe show ni mo mọ̀ pé Auto Bola ò dé Libya rí, torí pé mi ò bẹ́ẹ̀ já sí kí n kí fún ẹ, kí n ṣépè fún ẹ, ìyá kìsẹ́tì, pé òun parọ́ mọ́ Auto Bola, ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò bẹ̀rẹ̀ sí parọ́ mọ́. Orí pé mo kàn ra pé ẹ wọ́rọ́wọ́, mo pè é pé ìyá kìsẹ́tì, information tẹ́ fún mi pa gẹ́ yìí, irọ́ lẹ̀ ń pa, Auto Bola ò dé Libya rí. A ó ní ọ̀rẹ́ ẹ ni o, ó mẹ̀ ẹ́, irọ́ ni, ó mọ̀ ọ̀rẹ́ rẹ, ẹjọ́ gbé ní ilé ibi tó gbé ní Libya tó bẹ̀rẹ̀ sí ìjọ ẹ̀. Mo ti mọ̀ pé lórí burúkú ni ẹ́. Ó yẹ kí n ti tètè jáde kí n tẹ bọ̀. Mo máa fún yàn lọ́pọ̀tún, mo máa fún yàn ní chance again, mo wá fún ẹ ní chance pé wẹ́ pé bóyá wàá ronú pé bóyá Auto Bola jọ ẹni tó o mọ̀ ní Libya ni, bóyá kì í so still náà o change ọ̀rọ̀ yẹn náà, kó sọ fún mi pé Auto Bola kọ́ o kankan. Ìgbà yẹn mo ti mọ̀ wípé olórí ibú ni ẹ, ò gbọ́dọ̀ kò sí information tó bá fún yàn, irọ́ ló wà ń bẹ̀, èyí ò gbọ́dọ̀ máa tẹ̀ lọ́rọ̀ ẹ. Àbí mi ò pé mi ò sọ fún ẹ pé ìyá kẹsẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ believe o, irọ́ pọ̀ nú àwọn ọ̀rọ̀ yín o, ẹ parọ́ mọ́gẹ́ Auto Bola yìí tẹ́lẹ̀ mọ́ ẹ mọ́. Auto Bola ṣe show báyìí, mo wà lórí show ẹ̀ tó ń sọ pé òun ò dé Libya rí, òun mọ ọ̀nà Libya, èmi náà ò dé Libya rí. Lizzy Anjorin náà olórí burúkú Auto Bola, ìwọ ìyá kẹsẹ̀ tí ó lè jẹ́ ìwọ àti Gaddafi olórí burúkú yẹn dàlẹ́ fún Lizzy ní information pé ẹ Libya lèmi gbà wọlé o. Èmi mi ò dé Libya rí, mi ò má bá ṣe ń ṣe Libya. Ọlọ́mọdé gba Libya wọ Europe láéláé, mi ò lè gborí omi. Ibẹ̀ mo ti rí i pé irọ́ ló kù àlẹ́nu wọ ilimọ̀ olórí burúkú, olórí burúkú ẹ̀dá yìí, irọ́ ló wà lẹ́nu ẹ̀. Wọ́n information tó gbé fún mi ńgbà yẹn nípa Auto Bola, kí wọ́n á jáde kí n bẹ̀rẹ̀ sí ṣe ṣó Auto Bola o, wọ́n nínú ọmọ tuntun ló máa pààkì ọjà sí o, wọ́n máa Libya o, mo lẹ́ẹ̀ tó máa o, Agadez àbí nǹkan náà ló ń gbé o, Agadez náà ló ń gbé ní Libya o, Auto Bola tiẹ̀ ta o, súnmọ́ bí oko wá jẹ ìfọ́tí lọ́wọ́ ségè o, kí wọ́n á kí ẹdẹ lẹ́ni mọ́lẹ̀ kí bẹ̀rẹ̀ sí máa da ìfọ́tí bo Auto Bola. Tí wọ́n yá kẹsẹ́ ti dẹ́ mọ̀ pé rọ́ ló pamọ́ Auto Bola o, mọ̀ rí àgbà tó Auto Bola ṣe sóòtó lòun mọ̀ òun ò dé Libya rí o. Ẹ mọ̀ gbà lọ́wọ́ ya arúgbó lórí ibú kan tó ní ẹ o ń gbé Libya rí o, mọ̀ òun ọ̀rẹ́ ọ̀rẹ́ òun o kankan ò dé Libya. Auto Bola ò dé Libya rí, tó bá dé Libya rí aṣọ mọ́rọ̀ pé òun gbé Libya rí, gbogbo ibi tó gbé, gbogbo kọ́ńtì tó lọ ló ń sọ. Kò ṣe sí. Kí ló Auto Bola tiẹ̀ fẹ́ wá lọ Libya? Bí gẹ̀ l'Auto Bola, kí ló fẹ́ wá lọ Libya? Tí wọ ìyá kẹsẹ̀ tó parọ́ mọ́ Auto Bola lọ́dọ̀ mi, mi ò fi ṣe sóògbà yẹn, Ọlọ́run ló yọ mí lóní kí n má ṣàṣàrò dáadáa. Orí Ara àwọn ọ̀rọ̀ yẹn náà lẹ lọ pamọ́ mi lọ́dọ̀ Lizzy, tí Lizzy náà rò pé bóyá o ti ní gist mi lọ́wọ́ o, ò ní information mọ́ mi o, ò ní information tèmi o. Àṣegè tá bá ti bí pọ̀nrípọ̀n gbà yálà yá rẹ̀ dáa, ìwọ dárúkọ mi wò. Tí Lizzy sọra rẹ̀ di kékọ̀ọ́ téèyàn gbọ́dọ̀ dárúkọ rẹ̀, tí fi mí ta yín, tí fi mí ta ní, tí ó mọ̀ pé ó ń bu petrol sínú náà ni. Gbogbo ọ̀rọ̀ tí màá fi tí ń sọ sí yín gbọ́dọ̀ ró lẹ́ẹ̀mejì. Gbogbo ọ̀rọ̀ tí fi láàlì rẹ̀ yìí ní ró lẹ́ẹ̀mejì, tí Lizzy ó mọ̀ pé òun dára mọ́ràn ni. Tó yẹ ẹ́ pé information tí ìwọ ìyá Kẹsẹ̀tì àti Gaddafi àtókùmọ̀kù àmọ̀nà lọ àti wèrè kan tó wà ní Amẹ́ríkà yẹn, kí lorúkọ wèrè yẹn? Wèrè kan tí ìlò profile kò ní fọ́tò kò ní kan, gbogbo comment lẹ, gbogbo orí platform lẹ́ẹ̀tì máa rí olórí burúkú rẹ̀. Bọ́yọ̀ ọmọ kẹrẹ́, bọ́mọ Oǹdó ni, bọ́mọ kìnnì kan ní, kí lorúkọ rẹ̀? Ẹ mo pe wèrè yìí, ọ̀rẹ́ bí ọ̀rẹ́ KB ní tẹ́lẹ̀ kó tó di kó tún ṣe dáadáa lọ́dọ̀ KB. KB ilé ó tún lọ sọ̀rẹ́ Latisne, Latisne náà tó le máa lọ káàkiri ní olórí ibú ní bọ̀bọ̀ yẹn. Ẹ mo porúkọ rẹ̀ o, MOB, MOB, kó tó di pé Lizzy wá táṣìírí wọn lórí platform pé MOB ó yẹ pass information ni mo àbáwọn tí ń fún ẹ ní information nípa ṣégèrè, wàá mọ̀ pé ṣégè mo mọ mo ṣe ṣe kékeré mi, ọwọ́ mi mọ́. Gbogbo àwọn tó rò pọ́n fún ẹ ní information mi tó fi bú mi yẹn, wàá mọ̀ pé wọ́n parọ́ fún ẹ ní wọ́n bu náà sínú, wọ́n bu petrol sínú náà fún ẹ ní Lizzy. Ìwọ ìyá Kẹsẹ̀tì náà wà lára àwọn tí fún Lizzy ní fake information nípa mi. Èmi tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀ni Libya kan ni mo gbà wọlé o. Wọ́n ní mo nígbà tó yẹ pé sábọ̀dù tó jẹ́ ayé náà ti kọ́kọ́ parọ́ ọrú rẹ̀ rí. Ó ní wọ́n ní mo káwọn obìnrin wá Libya o, aṣẹ́wó lèmi fáwọn obìnrin ṣe Libya o, màá ti dó wọn dó wọn dó wọn dó wọn dó wọn dó wọn tí ẹ sábọ̀dù bẹ̀rẹ̀ sí fi mí ta ayé tí parọ́. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ dùn mí, gbogbo ayé mọ̀ pa láràbù lẹ́ sábọ̀dù pé Àràbù ló ń ṣe fún mi. Àwọn tá a jọ travel, tá a jọ wọ plane, tá a jọ lọ sẹ́mbàsì, tá a jọ lọ gba visa, wọ́n wà lórí platform mi tí gbogbo wọn rẹ́rìn pé ìyá yóò tiẹ̀ mọ̀ kankan ṣé gèkè kí ló wá lọ kò dé Libya rí. Tẹ́sàbọ̀dù náà ni ẹ mo mọ́ kó wọn obìnrin wá ṣaṣẹ́wó ní Libya ní kankan. Bóyá yẹn ló wá fún wọn ilé mọ́ ní chance àti Gàdáfì ẹlẹ́nu bọ̀kúbọ̀kú yẹn tó ó sọ orúkọ tèmi fún Lizzy, ọmọ àlè ó ríbi tán ti fẹ́ pa mí, tí wọ́n ṣe mistake orúkọ mi níbi tán ti fẹ́ pa mí. Ìwọ Gàdáfì olórí burúkú àtókùmọ̀kù àmọ̀nà ọ̀run mọ́ lọ yẹn, ìwọ wá ń correct ẹ tó fẹ́ pa mí, tó fẹ́ bà tèmi jẹ́, òun fún wọn ní rí nèmú mi, òrí páyé ẹ ti bàjẹ́ Gàdáfì. Gbogbo ìgbà tí bá rántí aburú tó ṣe yẹn, ó máa ń bí mi nínú ni. Nígbà tó yẹ kó lórí burúkú lẹ́yìn tẹ́ kóra yín sẹ́yìn Lizzy, òpònú ni gbogbo yín, kò sí ètò nílàkàyè. Ìwọ ni bàbá ẹgbẹ́ Lizzy, ìyá Kẹsẹ̀tì nìyẹn ẹgbẹ́ olórí burúkú wá ṣèyẹ ẹgbẹ́ ẹ ṣe bàbá ẹgbẹ́, ayé yín wá bàjẹ́. Ìwọ Gàdáfì, ìwọ ń dá orúkọ tèmi níbi tí wọ́n ti fẹ́ bà tèmi jẹ́, níwọ̀ tí mo máa jà fún, tí mo fara jà fún, mo fi gbogbo taratara tẹsẹ̀ gbogbo ẹ mo fi máa jà fún ẹ níbi tí wọ́n bá ti kàn ẹ́ lábùkù báyìí, màá fara ya ń bẹ̀ ni. Àṣọ olórí burúkú ni Gàdáfì. Mo fọ̀rọ̀ tiẹ̀ ṣe pamọ́, kì í ṣe mi, ó máa jẹ ìyá lọ́wọ́ mi ni. Ó dijọ́ tó bá tọrọ dáríjì fún mistake tó ṣe yẹn, wọ Gàdáfì, ó dijọ́ tó bá rí mi tó tọrọ dáríjì pé ah, ó ṣe mistake, kò yẹ kó fún Lizzy lóye correct name mi, torí ṣége Ṣẹ́gun ni Lizzy máa ń pè mí, kò mórúkọ mi. Wo lórí burúkú Gàdáfì yẹn ló pè sórí show tó correct yẹn, tó ń sọ orúkọ mi fún. Orí yín ti jọ burú àti ìyá Kẹsẹ̀tì wo ẹ jẹ gbírígìdì yà, gbírígìdì yà ìyáké ìlímọ̀. Ìwọ wá pé rẹ ládùúgbò, ìwọ níwọ àgbàlagbà kan o, wọ́n wá pè ní ìyá, ìwọ náà ń dáhùn lórí Facebook. Ìyá Kẹsẹ̀tì, ṣé ìyá ni ẹ ni? Ìwọ tó yẹ pé sisi ni ẹ, sisi ni ẹ, poverty ló sọ ẹ́ darúgbó, àìsàn tó kó lóríṣiríṣi ibi tó ti ń dókó yá kiri Nàìjíríà tí ò rántí tó jò rántí lóyún débi pé ó bímọ, gbogbo àìsàn burúkú tó wà lára rẹ ló sọ ẹ́ darúgbó, tí gbogbo ẹ̀ wá tó wá ṣe bàìbàì, tó wá yí sí ẹ lójú, ojú wá rí bàìbàì, gbogbo wá dàbí arúgbó, wá pé màmá, ìwọ náà máa dáhùn ìyá Kẹsẹ̀tì, ìwọ náà máa parọ́ ọmọ ọmọ rẹ, ọmọ ọmọ rẹ kan níkéde o, àwọn ọmọ ọmọ rẹ, ó máa sọ fún ẹ tó ní lárí tó, ó máa sọ fún pé à ẹ ìwọ o ti bírú rẹ lọ́mọ o, o ti bírú rẹ lọ́mọ, fọ́tò ọmọ ń dà, fọ́tò àwọn ọmọ tó lóbi tó lóbi rú wọn lọ́mọ dà. Ìyá Kẹsẹ̀tì olórí ibú ni ẹ. Mo fi ìyá rẹ pamọ́ láti ìjọ ìfẹ́ náà, ìfẹ́ náà tóró lọ́mọ yẹn ni ẹ. Mo dẹ̀ débi sàárè rẹ lọ́yàn tó tọ́, wọ́n fi sàárè rẹ hàn mí lọ́yàn pé ibi tá a sin Ílímọ́ sí rè. Bẹ́ẹ̀ ṣe wá lẹ́ẹ̀rí Ílímọ́ lórí social media pé.
Ẹ Ìlímọ̀ Fatima eré tètè
Ó tó dúró. Kó bá tẹ, kó bá tẹ, eré eré tètè. Wo ẹ̀ fúláàgì mi àbí olórí ibú ìyá arúgbó ti ṣe rádaràda lórí atẹ́gùn tó ti mọ bá ṣe fúláàgì. Rírí mọ́ ìyá arúgbó ìyá tó ti mọ bá ṣe ṣe lórí atẹ́gùn tó ń fúláàgì. Ìwọ náà ti mọ fúláàgì. Ìwọ àtàwọn wọ́ríọ̀ àwò ẹ jẹ́ pírígìdì ìyá lọ́wọ́ mi, ẹ fúláàgì mi. Kẹ́ ẹ mọ fúláàgì mi ní 1 million tàyín mọ̀ jáde tì í ni. Ìlímọ̀ ayé ẹ ti bàjẹ́, ò ti dára o. Ó dijọ́ tó bá tọrọ dáríjì lọ́wọ́ Sunday, tó tọrọ dáríjì lọ́wọ́ mi kí n tó fi ẹ́ lọ́rùn lẹ̀, ó gbọ́ yàrá yà ọ̀rọ̀ àmẹ́ tó lè sọ̀rọ̀ jù. Ìlímọ̀ Ìlímọ̀ Fatima ìyá kàsẹ́ǹtì ẹni arúgbó ti kékeré yẹ, ọmọ kékeré tí pèrè lárúgbó olòṣì ẹ tó wá sọ̀rọ̀ ẹni arúgbó ìyá lórí Facebook. Ìwọ ọmọ kékeré Fatima, ìwọ ọmọ kékeré ó ti dára lọ́wọ́ sígi o. Ah, Ìlímọ̀ o, orí ẹ ti burú. Èyí boys, ẹ jẹ́ kí Ìlímọ̀ mọ̀ o, ẹ jẹ́ ó mọ̀ kó ti fẹnu kọ́ o. Ìlímọ̀ fẹnu kọ́ o. Ìbọn wa ń dún kàkàkàkàkà lẹ́yìn kùlé Ìlímọ̀. Ìró ìbọn ń dún nínú ilé Ìlímọ̀, lórí fèrèsé Ìlímọ̀, lórí fèrèsé ìyá kẹsẹ̀tì. Ìró ìbọn wa ń dún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ìlímọ̀ wa fẹ́ gbójú wíńdò, ó fẹ́ gbójú wíńdò jáde. Bí màá ṣe mú nídìí nìyẹn, fùrọ̀ nìbọn ti mú. Ah, Ìlímọ̀, ó tún kú rẹ kú o, àkúdàyà ó tún ikú rẹ kú. Àwa máa ń pààyàn lẹ́ẹ̀mejì. Òkú tó bá ti kú, tó bá ní òun ò ní lọ sinmi, wọ́n wà sórí social media torí pé ó ti mọ̀ pé Android phone pọ́ǹtọ́ ni. Lóògùn afẹ́fẹ́ náà ní òkùnkùn fi mú lórí igbá ẹni tí ń ta fóònù. Ìyẹn ó kàn lè rí pé òun Android phone kan ti ní nínú ṣọ́ọ̀bù òun. Òun fi Android phone yìí lẹ̀ lánàá, Samsung yìí, ibi ló fi Samsung yìí sí lánàá tó fi close ṣọ́ọ̀bù òun, tó fi ti ṣọ́ọ̀bù, tó fi lọ́lé. Ó sì wá dàárọ̀ tó wọn á wá fóònù tì. Àwọn àkúdàáyà ló wọnú ṣọ́ọ̀bù ẹ̀ náà mu àwọn ilé mọ́. Fóònù tó bá wù wọ́n náà máa lò wọ́n máa àwọn ò da afẹ́fẹ́ wọnú ṣọ́ọ̀bù ni. Wọ́n máa mú fóònù káàkiri ní àwọn àkúdàáyà yẹn. Tí wọ́n bá ti kú báyìí, wọn ò kì í dà káàkiri mọ́. Ẹ lè rákúdàáyà kankan kẹ́nìkan sọ pé òun pàdé àkúdàáyà kankan mọ́. Tẹ́lẹ̀ ìgbà tá a wà kéke là máa pàdé àwọn àkúdàáyà pé àbọ̀dá ẹ̀dá ìjọbọ̀dá tó kú ní Second Street ní ilé iwájú àbọ̀ òun náà mọ̀ ní wàhálà irú làtú ìbọ̀dá yẹn kọ náà ní àbẹ́ òní. Ó ní àkúdàáyà nígbà tí o ti sí social media tí bọ̀ yẹn Mark Zuckerberg tí o ti ẹ rí àwọn àkúdàáyà máa ń rìn káàkiri ni. Tó kù bá kú lé ní báyìí, ó lè kú l'Abẹ́òkúta, ẹ̀ka tó rí lẹ́kọ̀ọ́ ni àwọn tó mọ̀ rí tí o ti mọ̀ pé ó ti kú, tí wọn mọ̀ pé ó ti kú, wọn kàn pàdé ẹ̀ lẹ́kọ̀ọ́ ni tó ń ṣe shopping. Pé ọkú ó ga ẹ̀ wá rí aṣọ rà ní gbogbo Abẹ́òkúta, Èkó lẹ tó ti wá ṣe shopping ni. Mo kàn ní kí n tó try Èkó wò náà ni. Wọ́n láṣọ Èkó cheap nǹkan kan. Ó ga o, tàtí ẹ̀ rí ọkú ó ga o. Á tún yàwó òkú, ó tún máa yàwó fáwọn tó mọ̀. Àwọn yẹn ò mọ̀ pé ó ti kú. Ó dìgbà tán wá tó dábẹ́kúta, tán máa tó sọ fún pé lágbájá ẹ̀dẹ̀kú ọ̀rọ̀ èèyàn o, lágbájá mọ̀ kú. Àwọn yìí ó lànà ní pé ta ló kú lẹ́yìn táwọn rí lóṣòdì, tán rí lóṣòdì tó ra aṣọ, tó ra bàtà, tó ra gbogbo ẹ̀, òkú o wá ní òkú lẹ rí wá ní òkú kọ́ o, kódà ó tún fáwọn lówó. Irú wọn ní límọ̀ yẹn. Nígbà tí kò tí sí social media làwọn òkú máa ń rìn káàkiri, wọn ò rìn kiri mọ́. Tán bá ti kú báyìí, wọ́ọ́rọ́wọ́ báyìí níjọ́ keje lálẹ́ ìjọ oorun ajá oorun tán sùn nù sàárè, oorun jọ́ kẹfà mọ́júmọ́jọ́ keje báyìí, ẹ̀rí spirit wọn á dìde ni. Tí spirit wọn bá ti dìde báyìí, níbi wọ́n ti ń ta fóònù náà wọ́n káàkiri. Gbogbo ẹ̀yin oní fóònù tẹ́ ẹ̀ mọ́ ta fóònù, tẹ́ ẹ̀ mọ́ láwọn ọmọ sẹ́yìn ló jí fóònù yín kankan. Àwọn ọmọ sẹ́yìn kọ́, àwọn òkú ni, àwọn àkúdàáyà ni, àwọn ilímọ́ ni, àwọn ìyá kẹsẹ̀tì ni. Kò sí ṣọ́ọ̀bù tán lè wọ̀.
Afẹ́fẹ́ ni wọ́n bá ti wọnú ṣọ́ọ̀bù kan báyìí, fóònù tó bá tọwọ́ wọn bá ti tẹ̀ báyìí, wọ́n mú nìyẹn. Wọ́n download Facebook, download TikTok, download social Instagram kankan. Ẹ̀rí ìfọ̀kànbalẹ̀ ni wọ́n níyẹn. Ẹ̀ lè rákúdà yìí àkó máa rìn kiri mọ́. Tán bá ti download WhatsApp, tán download Facebook, wọ́n pọ̀ lẹ́yìn iye ewé àwọn àkúdà yà á, wọ́n pọ̀ ní ọmọ ewé gan. Òkú ló pọ̀ jù lẹ́yìn Ẹsábọ́ọ̀dù tẹ́ wò yẹn. Òun lẹ́sábọ́ọ̀dù ṣe máa fi wọ́n pa Ẹsábọ́ọ̀dù náà. Irú ẹ̀rí òun náà lójú, ó lójú tó fi máa rí náà, ó máa rí wọn. Òkàn nílé sọ̀rọ̀ torí ìjọ tí ó bá gba, tí ó bá ní kán dáwó, tí wọ́n bá dáwó fún nínú àwọn gúrùpù tí máa kó gbogbo wọn sí kọ̀rọ̀ lẹ́sàbọ̀dù tí máa gbowó tiẹ̀, kì í gbowó gbangba. Kò ní sọ pé ẹ dáwó lórí Facebook. Ó gbọ́n Ẹsábọ̀dù lẹ́bọ̀n ló dá fúráká lẹ̀, ó mọ gbogbo géèmù yẹn. Ó yìí gbowó ní gbangba tiẹ̀, inú gúrùpù ni yóò kí gbogbo wọn sínú gúrùpù ni. Ibẹ̀ ni ó ti fún wọn bíìlì. Ìgbà míì gan ó lè má sọ̀rọ̀. Lẹ́sàbọ̀dù ìkan lára àwọn tó fi so lórí inú gúrùpù yẹn ní ó fi iṣẹ́ yẹn rán. Ẹ jẹ́ adáwó fún màmá o, bẹ́ẹ̀ ni màmá ń bọ̀ o, ẹ jẹ́ adáwó fún màmá o. Ẹ̀rí wọ́n máa dáa ni. Wọ́n pọ̀ lẹ́yìn Ẹsábọ́ọ̀dù, wọ́n pọ̀ lẹ́yìn Àbíkẹ́ Jagaban náà, láwọn òkú, àwọn òkú alákọ̀wé tí wọ́n ti kú. Ẹ̀rí tó yẹ pé ìlú òyìnbó wà lọ́kàn gbogbo wọn tantantan. Ọ̀rọ̀ lóyìnbó lóró títí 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 tí kú fi pa. Ó lé visa títí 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 ni kò bá visa yẹn tó fi kú. Kíkú tó kú báyìí, ó gbẹ́ bá sì lọ ni, máa lọ gba visa ni. Àwọn òyìnbó onímọ̀ pé ó kú lẹni tó wá gba visa lọ́wọ́ àwọn yẹn. Níbi tó wù lọ́kàn, tó wù kó lọ kó tó di pé ó kú, ibẹ̀ náà dà lọ. Wọ́n pọ̀ ní Germany, wọ́n pọ̀ London láwọn òkú. Ẹ mú yàn lọ́rẹ́ nílùú òyìnbó, ẹ lẹ bestie yín ni o, bestie yín ni, ọ̀rẹ́ yín ni o, ẹ níwọ̀n pé ó kú ni. Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa wà ń kó, ẹ̀ẹ́jọ́ máa sùn, ẹ̀ẹ́jọ́ máa jí, ẹ̀ẹ́jọ́ máa lọ party káàkiri, ẹ̀ níwọ̀n pé ó kú lẹ́ẹ̀ bá lọ party. Òkú wọ́n ti ẹ̀ pọ̀ ní Germany wa yìí. Gbogbo àwọn òkú tí wọ́n dà sínú odò ní Mediterranean Sea, tán wá greener pasture bọ̀ wá sí Italy, tí bóòtù wọn fẹ́rí, tí gbogbo wọn dà sínú omi, tán dà sínú omi, gbogbo wọn bá ṣe ń dà sínú omi yẹn, tán kú báyìí, táwọn ẹja jẹ wọn báyìí, spirit wọn níbi tó wù wọn lọ́kàn tán lọ yẹn, country yẹn ni gbogbo wọn dà wá. Wọ́n pọ̀ ní Germany bíbá. Ẹ mọ̀ pé irú ojú tèmi ní ẹ̀yìn òní tí n bá rò kú, mo dá wọn mọ̀, mo mọ́ rí wọn. Lórí ẹ̀ mo máa wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ní bestie yín o, ìlú òyìnbó ni wọ́n ti pàdé ọ̀rẹ́ rẹ o, ló ti pàdé bestie rẹ o, nǹkan o, o ní mà kó kú ló mú bestie. Wọ́n kún lọ lọ́dọ̀ yẹn ló kú pọ̀ sí jù. Àwọn òkú bí èèyàn wọ́n pọ̀ lọ́dọ̀ ní party báyìí, wọ́n ya gèlè báyìí ni fáìgẹ̀ ẹ̀ ní mà kó kú ni. Olórí burúkú ẹ̀yin jígólò tẹ́ ẹ̀ máa dóbò káàkiri, ẹ kàn dé party, ẹ kàn gbé wọn ni, ẹ̀ ní mà kó kú lẹ lọ dó. Níjẹ́ o ti dó náà láyé rẹ ti bẹ̀rẹ̀ sí bàjẹ́, torí gbogbo nǹkan ò lọ déédéé mọ́. Òbò tó dó ni òbò òkú, òkú tó ti sin, tẹ́já ti jẹ, tó yẹ pé eegun rẹ̀ gan wọ́n pack ẹ̀ bá sí pack eegun ìyá kẹsẹ̀ ti tán lọ sí sọ̀yàn. Orí ẹ̀rí ìyá kẹsẹ̀ ti di ìgbà mi yóò dàbí ọmọdé, yóò dàbí àgbàlagbà, yóò dàbí arúgbó, yóò dàbí òkú ní mọ́. Ẹ̀rí Lizzy Anjorin náà ni òkú ni, òkú ni Lizzy náà. Ẹ̀ ń wo Lizzy ni, Lizzy yóò dàbí arúgbó gbà mí báyìí, yóò dàbí ọmọ kékeré, yóò fine. Báwọn àkúdà yà sí máa paradà nìyẹn, wọn èdè ní tìjú. Ẹ̀rí akẹ́sẹ̀ pẹ̀lú olórí ibú tí kílèmù parúgbó lòun, àgbàlagbà lòun. Ẹ̀rí pé kò ní tìjú ni. Ẹ̀rí tí sọ fún ọmọ inú rẹ̀, tí sọ fún Wisdom pé ẹ o, ó ti so yẹn gan mọ́ di o. Olóríire àgbàlagbà obìnrin kan máa ń sọ̀rọ̀ pé òun sọ yẹn gan mọ́ di, kán máa yẹ̀yẹ́ òun. Ẹ tẹ́tì òkú ni, òkú ni ó ń lọ́rọ̀ wọn àti Lizzy Anjorin ṣe wọ̀. Torákùdá yà ní Lizzy náà, òun náà ní family, kò lẹ́bí, kò lára, àmọ́ ibi tó ti ṣẹ̀ wá. Ó lè lọ́mọ Bàdágìrì lòun, ọmọ kìnìún kan lòun, kìnìún kan ó ti kú níbì kan rí. Ó dọjọ́ alẹ́ kí láti tó mọ̀ wípé ọ̀ràn ló ń dá, góòsì ló ń gbé, tó ń do, tó ń gàyà rẹ̀. Lizzy Anjorin òkú ni, ẹ òkú ni, àkúdàáyà ni. Gẹ́rẹ́ tí ìyá rẹ̀ ti kú ni ìyá rẹ̀ ti mú, ló ti mú Lizzy sọ́dọ̀.
Ló ti lù nírin lórí pé ìwọ ọmọ yìí ó dẹ̀gbẹ̀mí mi torí pé ó fẹ́ afẹ́ ayé, ó fẹ́ ṣe gbajúmọ̀ nù ayé, ló gbẹ̀mí mi, ló tún yà mí wèrè kí n tó kú. Torí Lizzy yàyà rẹ̀ wèrè kó tó kú. Ẹ̀rí ìyá rẹ̀ ti mú torí pé ẹ̀rí Lizzy ó tètè paradà ni pé káwọn èèyàn má mọ̀ pé ó ti kú o, tó fi ń rìn káàkiri òkú ni bẹ́ẹ̀ ṣe wo yẹn. Àkúdàáyà ni bíi fìyàkẹsẹ̀tì olóṣè fìyàkẹsẹ̀tì ṣe godmother, wọ́n jọ ríra wọn ní òkú méjì ni wọ́n. Òkú ní ìyàkẹsẹ̀tì 1997 ìyàkẹsẹ̀tì ti kú. Sàárè rẹ̀ wà lọ́yàn, bóyá fọ́tò sàárè rẹ̀ gan ó wà lórí fóònù mi níjọ́ tọ́rọ̀ bá tún ṣe. Ẹ rí i pé mi ò fẹ́ tàṣírí rẹ̀ láti ẹjọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sẹ́ túbọ̀ díẹ̀ díẹ̀ ni. Níjọ́ bá jẹ lórí mi pósìtì fọ́tò ìyákẹsẹ̀tì, fọ́tò sàárè rẹ̀, ẹ̀ẹ́rì tí wọ́n kọ́ Ilima 19 kìíní kan to 1997 tó ti kú. Fatima, wọ́n dárúkọ, wọ́n kọ orúkọ ìyá rẹ̀ nígbà gbogbo ẹ̀ wà ní fọ́tò yẹn. Wọ́n á fi Ilima aka Ilima, Ilima yẹn aka ní nickname ni, wọ́n á fi Ilima sí ni mo fi mọ̀ pé ìyá kẹsẹ̀ ti fọ́tò ẹ̀ tá à ń rí lórí kinní ni ó yọ̀ǹgì nígbà tó kú, tó fine, tó dàbí àwọn India, tó bóra nínú fọ́tò tó wà níbi sàárè rẹ̀. Ó lè báyìí pé bá ranjú dáadáa, ojú yẹn, ojú rẹ̀ tó ṣe bàìbàì yẹn, àìsàn yẹn ò tí ì jẹ jáde lára rẹ̀ nígbà yẹn débi pójú rẹ̀ ó ṣe bàìbàì ojú rẹ̀ yẹn. Ìyá kẹsẹ̀ tó fà tẹ́ bá rí sàárè rẹ̀ aláàrí lórí sọ wọ́n ní ẹ gbogbo èèyàn ní sọ pé wọ́n náà rí Ilima lórí social media. Mo ní ẹ̀yin ò rí ní ẹ̀yin ò ní wọ́n láwọn èrè, mo ní kò ní jẹ́ rí òun. Táìmù tó bá fi fọ́tò rẹ̀ hàn yín, ọ̀tọ̀ lójú tẹ́ máa wò. Tá bá fi fọ́tò Ilima hàn yín lórí social media báyìí, ọ̀tọ̀ lójú ẹni tẹ́ máa rí òun. Báwọn òkú ṣe máa ṣe nìyẹn. Wọ́n láwọn ò rí, wọ́n sọ pé wọ́n rí, àwọn rí lórí social media, wọ́n ló ti kú. Bóde àtà ni àwọn rí àpáìdà nílò fún gbogbo yín kẹ́ ẹ má bàa rí òun, torí wọ́n mọ̀ pé tẹ́ bá ti rí òun tóun bá ti lè sá lórí social media tí ẹ rí, ó padà sínú sàárè nìyẹn. Tó bá dẹ̀ ti dénú sàárè, kò síbi tí ó lọ mọ́, òkú ìrìn kiri mọ́. Àwọn ọlọ́pàá gan kó rógà, wọ́n kó rógà, wọ́n kó anybody àtòkú àti anybody làwọn àwọn tèmi ní pàǹtí, àwọn alágbọ̀n, àwọn adéníjà àdèlé, àwọn area F, àwọn GID, gbogbo wọn, àwọn yẹn, àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n gbówọ́ àtòkú àtàlàyé náà kó pọ̀ sínú kíní ẹ sáà tí wàá sanwó bẹ́ẹ̀lì ni máa ń kó sínú sẹ́ẹ̀lì. Ilé mọ́ ní wọ́n ló ti kú, ẹkún ni gbogbo wọn sun. Ilé mọ́ sì ní ìyá o, lólórí burúkú Fatima tí ń pera ẹ̀ ládùúgbò yìí o, tó fi Sunday Igboho táyé yìí o, ó ní ìyá o, ìyá rẹ̀ irun funfun bòyá rẹ̀ lórí báyìí ni. Wọ́n ló náà ní fáwọn ló jẹ gbogbo àti ṣiṣẹ́ aṣẹ́wó ní Libya kankan ní fáwọn ní jíjẹ mímu. Ìgbà tó ti kú náà ní wàhálà ti dé. Mo ní à Ilímọ̀ òkú aláàárín lórí Facebook sẹ́ẹ̀ kò kú, ìyá kẹsẹ̀tì náà pè é. Wọ́n ní wọ́n mú fọ́tò ìyá kẹsẹ̀tì yẹn wá, kò jọ Ilímọ̀ táwọn kò jọ ọmọ àwọn ọmọdé àdùpàdé àdólò fún yín, ó ti ẹ máa wọ òkú ni ọ̀tọ̀ lójú tí ó mọ̀ gbé wá ń gbà tó ti rí pé nìkan ti mọ wọn ti mọ bọ́rọ̀ ìyá kẹsẹ̀tì òun ló ṣe ẹ rí gbogbo ẹni tí bá soríire báyìí, irú wọn wọ́n máa ń ba ayé ẹni tí bá soríire jẹ́ ni. Àwọn òkú ẹ lè rí wọn bí tó tòrò, ẹ lè rí wọn bí tó dáa. Àwọn òkú mọ́ ba nǹkan jẹ́ ni. Ó ní gbogbo ọ̀rọ̀ tí ẹ sábọ̀ tí Límọ̀ tí ń dá sí lórí Facebook látọdún yìí, ẹ rí i pé kò yí lórí, kì í nídìí, kò ní pọ́ìntì, ẹ ní rí kankan múnú ẹ. Ẹ mọ yóò mọ yà ẹ lẹ́nu ni pé ìyá àgbàlagbà ló ń ṣe báyìí, ló sọ̀rọ̀ báyìí, ṣé kò ní fámìlì ni? Kò láwọn ọmọ tán lè pè sákèsì ni pé màámi irú kílẹ̀ ń ṣe rádaràda, kò lè rí tóró ti kú. Ilímọ̀, ìwọ ló fà á tí mo fi ń tàṣírí rẹ o, torí pé o fẹ́ báyé Sunday jẹ́. Mo rí pé kà ní ẹ odidi fẹ́ ba Sunday Igboho jẹ́ ni, torí n tó owó mọ́ Sunday fún báyìí tó wá rí gbogbo èèyàn kankan fi ta yín, tó wá jẹ́ Ìgbòho tiwa ló wá fẹ́ máa fi ta yín, kò yé mi. Ẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ ò yé mi. Ó lèmi náà ṣe ní ìwò ṣe fún ẹ. Ó rí pé mò ń tàṣírí rẹ báyìí, èyí tí sọ̀rọ̀ tán o, ọ̀rọ̀ sì pọ̀ o. Egbò tó wà níbi ojúgun rẹ gbogbo ẹ̀ ní mo ti gbọ́rọ̀ dé o. Èyí tí ìṣẹ̀dá tí ètò gbogbo ètò ni o. Egbò ojúgun rẹ tó ti wò láti ẹjọ́ ìtàwọn Jámánì tán bẹ́ẹ̀ bayodá ìtàn bu gbogbo ẹ̀ sí tí wọ́n mọ̀ pé kò lè san gbogbo ẹ̀ ní o.
Ó wọ̀ pé àjọ ríra wa, ìwọ gẹ́wọ̀ pé ojú mi ó tó lé ó tó ko. Ṣùgbọ́n ó tún kú rẹ yẹ kú, àwa máa ń pa àkúdàyà, àkúdàyà a máa ń pa wọ́n lẹ́ẹ̀mejì. Àkúdàyà tó ti kú tí wàá lóun fẹ́ wá máa dààmú ayé, òun fẹ́ máa ṣe rẹ̀ dáadáa, òun fẹ́ máa báwọn aláyé takàn gbọ́n o, òun fẹ́ máa báwọn aláyé àwọn aláyé máa ṣe rẹ̀ dáadáa o. Ibi tó bá ti ń dùn báyìí tó yẹ kó sọ̀rọ̀ dáadáa sí, yóò máa dabẹ̀rú ni o, yóò máa sọ pé ẹni àwọn tó ní làákàyè ò ní làákàyè, àwọn tó ní ṣe inú ayé yóò máa ní wọn ò gbọ́n ni o. Yóò àwọn òkú tí wọ́n máa fẹ́ sọra wọn dìyà lórí Facebook, ó fẹ́ sọra rẹ̀ dìyà Sunday tó máa gba Sunday ní ìmọ̀ràn o, kò ní dáa fún ẹ lílí mọ́. Ìwọ ń sọ pé tí Sunday ṣe ò dáa, pé Sunday ponú o, Sunday ṣe kíní o, kò ṣe gbá kò, ìwọ wá ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà adviser Sunday kó máa fowó bẹ́ẹ̀ pé màmí ẹ dákun ẹ máa gbà mí mọ́ràn, làákàyè wo ló wà lórí ẹ? Sunday tó yẹ kó ní làákàyè jù ẹ lọ torí rẹ̀ pé ìwọ ń gbọ́ nǹkan tí máa jáde lẹ́nu ẹ̀ ni, ó rí nǹkan tí máa sọ ni, ó mọ̀ pọ́lọ̀ ló fún ni. Ọmọ kékeré torí tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ńláńlá báyẹn, ọ̀rọ̀ làákàyè tí gbogbo ayé dẹ̀ ń gbádùn rẹ̀ tán láìkí ẹ̀ tán ṣe gbá tọ́lọ̀ bomi àánú sí lójú báyẹn, ó mọ̀ pé látọ̀dọ̀ ọ̀rọ̀ èèyàn lásán ló pe Sunday ni. Àwa ń kí fún ẹ, àpè ẹ, abẹ́ ẹ sọ ní bàbá ní kọ̀kọ̀ olórí rẹ̀ burú, ìlímọ̀ tiẹ̀ ti ta o. O Sunday lẹ̀ ti sọ, ó lẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, ó láwa sì ń gòkè lọ, a sì ń gòkè lọ ni, ẹ sunkún ẹ fẹ́ kú gbogbo ẹ̀yin ìkà tẹ́ ẹ fẹ́ ká débi tó go wá wà tẹ́ ẹ dé, ẹ fẹ́ máa bínú ògo, ẹ fẹ́ máa bínú torí pé ẹ̀yin ò ti bímọ ológo. Sunday náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí igi ìgàlàyé ti wá. Ṣé gbọ́ ilé mọ́? Ó sùn ségi ẹ̀kún wà tó kú mọ̀ kó àmọ̀nà ọ̀run mọ́ lọ. Ẹ̀yin boys, ẹ jẹ́ kí ilé mọ́ dáa mọ́. Ẹ yóò dáa mọ́. Ilé mọ́, mò ń bẹ̀bẹ̀ fún ẹni, jẹ́ ká tún yìn létí ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kó jẹ́ kó rí ẹ pé ẹjọ́ dà mọ́. Tó gbọ́, tó gbọ́, tó gbọ́. Ìdímọ̀. Tó gbọ́, tó gbọ́, tó gbọ́. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ bó ṣe ń dún, ó gbọ́ bó ṣe ń dún. À ìdímọ̀, ọ̀ya ẹ̀dá lóhùn, ẹ̀dá ìdímọ̀ lóhùn, ẹ̀ títí rẹ̀ ti di ẹ̀dá lóhùn kí tó wá wọnú ètò. Ẹ̀dá lóhùn ìdímọ̀, ayé ẹ̀ ti bàjẹ́ o. Ó gbọ́. Ń ṣe ìrònú ló gbọ́. Ó gbọ́. Lórí bá ṣe ń tọ̀kẹ̀. Ló ń gbọ́. Gbogbo ẹni tó bá ti ń hùwà òsì tó ń hù yẹn, àsìtà àbá máa ń mú wọn ni, ikú ìbọn náà máa ń kú. Gbogbo ẹni tó bá lóun máa bá yí ọmọ lọ́mọ jẹ́, yóò máa, gbogbo ẹni tó bá ti ga báyìí wọ́n máa já wálẹ̀ ni. Ẹni tó bá ti ga lòun máa fi ta yín o. Orúkọ tẹ́lẹ̀ lẹ́ni tí ń bìrì láti kékeré o, torí pé òun fẹ́ gbajúmọ̀ lórí Facebook, òun fẹ́ trend o, kán lè máa rọ́rọ̀ òun máa sọ, kán máa dárúkọ òun o. Àìrú ẹni yẹn òun fẹ́ mú wálẹ̀ ni òun fẹ́ ṣe. Wàá rí pé ẹni yẹn náà ò ní tijú àti fìbọn fọ́ orí ẹ̀, kò ní tijú àti ní ká fọ́ orí ẹ̀ dànùdànù. Kó lọ kú wọ́ọ́rọ́wọ́ sínú sàárè rẹ, kó padà lọ sínú ibi tán sin ẹ́ sí, ibi táyé ẹ wà, kó kúrò láàrin àwọn èèyàn. Òkú ìbáláyé wíjọ́. Ẹ tó bá ti kú ti kú nìyẹn. Èyí ṣe pé kẹ́ ẹ tún wá kú, kẹ́ ẹ tún wá dà wá, kẹ́ ẹ mọ́ darí láàmú. Tó yẹ pé ìkà tẹ́ ẹ ṣe nígbà tẹ́ wà nú ayé náà ni ò jẹ́ kẹ́mi yín ó gùn. Ọlọ́run ṣe tètè pa yín. Ẹ tún wá kú tán, spirit yín tó wá fẹ́ mọ́ darí láàmú. Á tún yín pa. Wo ẹ tún ikú yín kú, ẹ̀yin òkú tẹ́ ẹ pọ̀ lórí Facebook tẹ́ ẹ da àwọn àlàyé láàmú yẹn, tẹ́ ẹ máa comment orí burúkú káàkiri. Ẹ rí, ẹ lọ wọ àwọn comment burúkú tẹ́mi máa àwọn reply tí mo máa fáwọn comment burúkú tá máa ń gbé mi ṣépè. Ọlọ́run ló sọ fún mi, ó lẹ́ni bọ́dì tó bá ti bú mi, tó gbé mi ṣépè lórí Facebook mi, ó ní mi ò gbọ́dọ̀ gọ́ ó, ó ní kí n tètè gbé ṣépè padà ní tí n bá fẹ́ kó ṣẹlẹ̀ sí kí n sọ sínú ayé ẹ̀. Ó nítorí òkú ló pọ̀ jù nínú àwọn Facebook yẹn o, àwọn followers yẹn, ó lókù ló pọ̀ jù, kí n má jẹ́ kí èpè òkú, èpè àkúdà yìí, kí n má jò ṣẹ mọ́ mi lára o.
Tán bá ti ń comment tí ò dáa tàbí wọ́n ń bú mi, wọ́n ń gbé mi ṣépè kan, kémi náà tètè mọ́ dá padà fún wọn. Wọn láti mọ́ gbé ṣépè pé ẹ̀kú lọ́la, ẹ̀kú níjọba ẹ̀ nǹkan kan. Ní ìṣe bà mí lẹ́rù láti comment kí n reply yín. Gbogbo ẹ̀yin tí mo máa reply ní reply kà, Ọlọ́run ló ní kí n máa dá yín lóhùn bẹ́ẹ̀. Ó nítorí àmọ́ wú ìṣùwò ó ló lè jókòó ní èpè òkú dẹ̀ ní ìmọ̀ sẹ́mọ̀ yẹn lára ni pé tí n bá ti tètè ṣe dá padà fún yín, tẹ́ bá ti comment tí ò dá, tẹ́ bú mi tàbí ẹ gbé mi ṣépè, kí n tètè dá padà, ó lè pé yín ò ní dúró lára mi. Ó nítorí òun ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́, òun dẹ́ wà pẹ̀lú mi, kí n má gọ̀. Ìwọ tó bá ti fẹ́ gbọ́, tó bá ti fẹ́ gba ìpè ṣégè, mọ nǹkan tí wàá máa comment lórí post tèmi, torí èpè ṣégè kì í mú yàn tí o ó mú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ sí rádaràdaràdaràdà tẹ́ wà sórí platform èèyàn ẹ ti torí pé láìkẹ́ ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, tá à ń kọ́ rẹ̀ ti pé aburú tó ṣe pé kó fi lẹ̀ pé kò dáa, tẹ́ ẹ kàn ju comment tí ò dá lẹ̀, ẹ ti gbà pé kì í ṣe platform yín, wọn ò invite yín sórí platform yẹn, ẹ kàn yé comment kan tí ò dáa, ẹ rò pé ẹ mú jẹ, ẹ wà jíjọ́ kejì, ẹ wà rí èpè ràbàtà tí ẹni tó ní comment yẹn tó gbélé yín lórí. Ẹ àmọ́ sọ pé ẹ̀gbọ́n yẹn ti máa ń ṣépè ju elépè ní elépè ní kíni tó invite ẹ wá sórí platform ẹ tó fi wá kọ̀kọ́ kúkọ tó ní amúgbó ni kò ní dáa fún un, kò ní ṣe gbá ó gbogbo ẹ̀yin tẹ́ fàbàrà kékeré gba ńlá lórí platform ṣége, ẹ̀yin tá tẹ́ ẹ pé ọ̀rọ̀ àkóbá ìka yín kó bá yín tó yẹ pé comment tẹ comment báyìí ló máa jẹ́ kẹ́ ẹ kú báyìí nínú oṣù kẹsàn-án. Ẹ̀yin tẹ́ kú ní oṣù kẹsàn-án, tẹ́ kú ní oṣù kẹwàá, tẹ́ múnú bí ségè, tẹ́ gbèpè ségè, tẹ́ ẹ bá tètè tọrọ, kẹ́ ẹ tètè kẹ́ ẹ tọrọ dáríjì, ká tètè rí èpè yẹn lórí yín. Ẹ mà pọ́ lọ́run ló fi pè yẹn sí mi lẹ́nu pé kí n máa gbé gbogbo ẹni fake profile, gbogbo ẹ̀yin fake profile tẹ́ ẹ máa comment káàkiri, gbogbo ẹ̀yin commentator orí Facebook tẹ́ ẹ máa comment tẹ́lẹ̀ ní òkúkú dáímọ̀ lọ́yẹ̀ pé orúkọ lórúkọ lẹ̀ ń jẹ́ gbogbo ẹ̀ wo èpè mú gbogbo yín, èpè ségè tẹ́ ẹ béèrè pépè ẹ bá kọ̀kọ́ púpọ̀ torí mo máa gbé tí mò ń ṣe ká ní kò tẹ́ Ọlọ́run ni kò ní máa fún mi lọ́rọ̀ sọ, kò ní máa jẹ́ kí n máa ṣe lójoojúmọ́. À ń ṣe, à ń bá yín sòdodo ọ̀rọ̀ pé kẹ́ ẹ má kú, kẹ́ ẹ má jìyà, kẹ́ ẹ má ṣe rádaràda, kẹ́ ẹ lọ yí padà nù ká, kẹ́ ẹ fi kálẹ̀, kẹ́ ẹ lè bá fi lé ológo ṣe ìfàjẹ́. Ilé ayé ò jẹ́ kankan, asán ilé ayé, gbogbo tẹ́ sáré ilé ayé gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀dá lẹ̀, kò sí kankan tí ò bá ń wọ sàárè. Owó tó fẹ́ ní tó ń kánjú tó ń sáré kàkàkàkà, ó fẹ́ lówó, ó fẹ́ lóúnjẹ, ó bá lówó ọ̀nà tí kú bá dé kò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ tí ó fi mú ẹ lọ. Táwa ń pè ní sákèsí tá à ń sọ dòdò fún yín pé ẹ wálé ayé máa ń wọ̀n, ẹ wálé ayé máa ń wọ̀n, ẹ wówó máa ń wọ̀n, owó ò jẹ́ nǹkan kan, ìṣàlówó Ọlọ́run ló ń dáyàn lọ́lá. Tásìkò tó bá lówó bá máa tó, owó ọgàn òní mọ bó ṣe máa jẹ́. Owó máa wọlé lọ́tún, yóò máa wọlé sí, yóò máa yẹ lẹ́nu ni. Má kánjú kọjá kádàrá, ẹ má sáré kọjá kádàrá nítorí Ọlọ́run. Táwa ń pariwo fún yín, àbúyá àṣekán ní tí ó ṣe ń láǹfààní láṣẹ wá sí fún yín. Tẹ́ fi ilé ayé ṣe, tẹ́ tún fi ìjọba àrùn ṣe fàjẹ́. Ẹ wá lé mi ségè ò dáa o, èèyàn burúkú ni mí o, ẹ máa gbé mi ṣépè ni, ẹ máa ṣe ni o, ẹ forí gbègbè kúgbè lórí pláfọ́ọ̀mù ségè. Àìmọye àwọn tó ti forí gbègbè kúgbè báyìí, wọn á lọ máa kú wọ́ọ́rọ́wọ́ sílé wọn ni. Àwọn òbí wọn ò ní máa kú tó pa wọ́n, wọn ò ní wà pórí Facebook náà ti fẹnu kó jáde, wọ́n ti gbè pé ségè. Ẹ̀ńtọ́lọ́run ránṣẹ́, tọ́lọ́run gbẹnu ẹ sọ̀rọ̀, ẹ̀yin kan wá lẹ fẹ́ máa yájú sí, ẹ fẹ́ máa ṣe rán dáadáa, ẹ mọ̀ pé ẹ ti ṣe orí burúkú nìyẹn. Ẹ fẹ́ máa ṣe rán dáadáa sẹ́ni tọ́lọ́run yọ́nú sí, tọ́lọ́run ránṣẹ́, ẹ lẹ fẹ́ máa ṣe rán dáadáa sí, ẹ mọ̀ pé ẹ fẹ́ wo ìyá kẹsẹ̀tì ẹ fún lẹ́ẹ̀kan sí. Dáa fún ìyá kẹsẹ̀tì, ìyá kẹsẹ̀tì Fatima yìí ni mọ́ kò ní dáa fún ẹ àtàwọn tó ní wọ́n dúró lórí burúkú ẹ kò ní dáa fún gbogbo yín. Wo wọ́n máa fìbọn fọ́ orí ilẹ̀ ọ̀kan, àṣìta ìbọn yóò mú gbogbo yín ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá ẹ̀ tẹ sọra yín do lórí burúkú sórí Facebook tó yẹ pé gbogbo àwọn tó bá ti dáa fún báyìí lẹ́yìn fẹ́ máa ba tiwọn jẹ́, lẹ́yìn fẹ́ máa fi tún ti ń ṣe, ẹ fẹ́ máa ba tiwọn jẹ́. Gbogbo ẹni tó bá ti ga ẹ̀yin fẹ́ máa já wálẹ̀ ní ìwọ́yà kẹsẹ̀tì ẹ̀rù tí ẹ̀ bá ẹ torí pé o ti rí Sunday tí ń ṣèdè Ọ̀yọ́ lẹ́nu, tí ń ṣèdè Ọ̀yọ́ tó kọlà sẹ́ẹ̀kẹ́. O wá rí gbogbo èèyàn mú ní gbogbo Nàìjíríà mọ́ wá ní Sunday ló fẹ́ wo mọ́ o láti bí ọdún bíi 5 tí mo ti kìlọ̀ fún ẹ. O tún wá kọ̀tínú 2025, o tún mú Sunday sẹ́nu. Ẹ̀rù ò bá ìyá kẹsẹ̀tì ojú apá bàtà apá jẹ́wẹ́jẹ́wẹ́ etí ẹ ilé mọ́ o ní ṣe oríire pẹ̀lú gbogbo àjálù tó jálù bọ́ yẹn tó jálù Sunday.
Àánú rẹ̀ ò ṣe é sí, o tún mọ́rọ̀ rẹ̀ sẹ́nu náà ni o tún ní àṣìṣe rẹ̀ ló mọ sọ́ káàkiri. O ní sàn tó dáa jẹ límọ́. Wàá mọ̀ pé mi ṣe Mr Wisdom, torí mo rí gbogbo rán dáadáa tó ń sọ sí Mr Wisdom, tó ń sọ sábúrò rẹ̀, tó bó ṣe rán.
Kílẹ̀ tí rí a sì máa gòkè sí torí bí kí ìgalà yìí tà wá.
Gbogbo rán dáadáa tó ń sọ sí Wisdom, tó tún rán sílé, tó rán sí Sunday, tó rán ẹ̀rù tí ẹ̀ bá ẹ́ ìlímọ̀ kí ló gbé mi ò ní ṣe oríire, ò ń ṣàjú 25 cent ike tó máa ṣàkáàkiri lọ àti €400 tí wọ́n fún ẹ lóṣooṣù pé kó má fi jẹun. Ìwọ wá ń sọ̀rọ̀ sí Wisdom tó yẹ kó lè rà ẹ́ pa jẹ. Ọmọdé ló ń pè ní torí pé wọn ò tí ní ìgbéraga tí gbogbo wọn ń bọ̀wọ̀ fọmọdé tán bọ̀wọ̀ fágbà. Owó amú Wisdom bẹ̀rẹ̀ sí fi ta yín. Òun ràn sílé o, òun ràn sí Sunday o, òun ràn o tún fẹ́ lè mẹ́nu báyàwó Sunday gan tí ì bá ṣe pé lórí burúkú ni ẹ. Ìwọ sọ pé ìyàwó Sunday wà tó yẹ kó mẹ́nu lọ dọ́rọ̀ family Sunday. Kò ní dáa fún ẹ ilé mọ́, o ti dáràn, ó jẹ ìwó yìí níjó sùn ìlú ẹ̀ títí tó fi wọ kọ́mà ni. Wo lórí burúkú yìí, gbọ́ nǹkan tí Sunday sọ fún ẹ.
Torí bí ìgalà yìí tà wá.
Gbọ́ nǹkan tí Sunday sọ.
Tó pọ̀ jù pé tààrà àtàkùn ọba.
Gbọ́ nǹkan tí
Tó pọ̀ jù pé tààrà àtàkùn ọba.
Gbọ́ nǹkan tí Sunday sọ.
Májà.
Gbọ́ nǹkan tí Sunday sọ. Ilé mọ́.
Bẹ̀rẹ̀ kílẹ̀ tí rí a sì máa gòkè sí torí bí kí ìgalà yìí tà wá.
Ó ti ẹ̀
Tó pọ̀ jù pé tààrà àtàkùn ọba.
Ilé mọ́, orí mi wò bí ìran ní Germany ìwà yìí. Wo mo ti dé tí mo fẹ́ lé ẹ kúrò lórí Facebook. Olórí burúkú ni ẹ, ìkà ló ń ṣe lórí Facebook.
Ọ̀rọ̀ kan lọ nígboro, ọmọdé ẹ̀ mọ̀ sọ̀rọ̀ rárá.
Wo wàá jẹ pìtìpìtì ìyà lórí ọ̀rọ̀ Sunday náà pé Sunday ti wà ìgbà tó wà Nàìjíríà ní olè máa ó ti wà pẹ̀lú mi ní Germany báyìí.
Ọ̀rọ̀ kan lọ nígboro, Àdìsá mọ̀ sọ̀rọ̀ kankan.
Èmi dẹ̀ lọ bá Bayern.
Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ wò wọ́n níran kó jájó máa gbó.
Ọba Jámánì lòun wò yìí. 20 years tí mo ti ń ṣayé láàrin àwọn ọlọ́pàá rè. Wọ́n mọ̀ pé mi sọ̀daràn.
Ọ̀rọ̀ kan lọ nígboro, májà sọ́lá mọ́ sọ̀rọ̀ kankan.
Wo stéètì tí mò ń gbé ní Germany, ìwọ gan mọ̀, o mọ bó ṣe le tó mọ̀ pọ́lọ́pàá ló pọ̀ jù.
Òjò ń gbẹlẹ́nu bá olórí yọ ẹni kí ló ń dunnú sí.
Tí mo fi ń rìn tí mò ń yan fanda, o ti mọ̀ pé mi ṣe criminal. Ayé ẹ̀ ti bàjẹ́ ilé mọ́. Wo wàá fojú ẹ̀ hàn.
Òjò ń gbẹlẹ́nu mọ́ olórí ń dunnú.
Wàá fojú ẹ̀ hàn mọ̀ bó.
Kò má pẹ́ bọ́jọ́ bá dá tán ẹ̀sán wọn padà wáyọ ni.
Mọ̀ bó. Tó gbọ́.
Bọ́jọ́ bá ti dá òòrùn ni a padà wá tẹ̀ lọ sí.
Tó gbọ́ ilé mọ́. Ilé mọ́.
Adáká ń dẹ́dẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe sóní.
Tó gbọ́. Tó gbọ́.
Agbìyànjú wà báyìí sọ̀yàyà.
Tó gbọ́ ilé mọ́.
Ẹrù ká ní làákàyè
Sunday dọ̀bálẹ̀.
Gbogbo wa máa gbà
méjì à ń ṣe
Ó pè ẹ́ màmá, ó pọ́n ẹ lé, ó ṣe gbogbo ẹ̀.
á ní kó sọ́wọ́ ayé páńpẹ́ ayé òní ló mú wa.
Ìpẹ́ ìpẹ́tù lálá
Mo láwọn cloth lóríṣiríṣi nílé, mo láwọn ìta ti ṣiṣẹ́ sí, mo láwọn
Sí ẹ orí ẹ burú náà ni.
pẹ́tù lálá
tẹ́lẹ̀ lò tó àti ṣiṣẹ́ sí fún back to sender, mo dẹ̀ láwọn tẹ́lẹ̀
O sáà ló fẹ́ kúkú òjijì, o fẹ́ túkù rẹ kú náà ni.
kó sí kòtò mọ́tò.
lò fún àánú ojú rere àti àánú.
Sunday wá jẹ́bi ṣé Sunday kéré nú ayé ni?
Bẹ́ẹ̀ ní ilé ayé yìí kò ṣe dúró, owó òsì kì í tó lówó.
Ẹ o sáà lórí rẹ burú náà ni ilé mọ́.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ní shop, ẹ tẹ́ fẹ́ kọjá yín kó máa move dáadáa, káwọn customer máa patronize yín, ẹ jẹ́ kí n mọ̀ àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ lè lò fún business yín.
Olórí rẹ fẹ́ burú náà ni, orí rẹ dẹ̀ ti wá burú báyìí. Wo ayé rẹ ti ta o. Ilé mọ́.
Gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tiwa, mi ní wàrà wa tì, mi ní rọjọ́ púpọ̀ lórí àwọn spiritual items ẹ̀, torí ohun tá a bá fi pamọ́ ló bá níyì. Kì í ṣe gbogbo aṣọ la máa ń sá sóòrùn. So bó ṣe jẹ́ ní ẹ̀bọ̀tẹ́ ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé need anything spiritual items, ẹ contact me. Àdúrà wa gba, ojú òní tiwa. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pa fún ọmọ, tẹ́ fẹ́ dó dáadáa, iléeṣẹ́ TL Natural Herbal òun nìyí. Àgúnmu man power tó ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti dàgbà, tẹ́ lè ṣe dáadáa bíi ti ìgbà ìwé mọ́, ohun tẹ́ nílò nìyí. Gbogbo ẹ̀yin mummy tó mo tẹ́ mọ̀ pé yes, ẹ sì nífẹ̀ẹ́ sí àti máa jẹ cucumber, ṣùgbọ́n táwọn daddy ò lè ṣe dáadáa mọ́, ohun tẹ́ nílò ní ẹ̀yẹn ṣáà ti gbá èmi láago, èmi á bá yín send ẹ̀. Ẹ jẹ́ káwọn daddy lò wọ́n á dó yín dáadáa, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Ẹ̀rọ oúnjẹ gan, ẹ sọ wípé ẹ jẹ èyí tẹ́ jẹ yìí ti tó gẹ́. Bákan náà, èyí tẹ́ bá kí lọ toilet déédéé, tí jẹ́díjẹ́dí ń disturb yín, àwọn nǹkan tẹ́ nídàá ti lò òun leléyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We have so many things. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ bá nídìí apartment tẹ́ lè lodge sí, ẹ̀yin ẹ pè mí kí n fún yín ní phone number ilé iṣẹ́ DRS Service Apartment. Ẹ lọ lodge síbẹ̀, just 2 minutes drive sí International Mohammed Airport. Ẹ ní regret pé lodge síbẹ̀. Ibẹ̀ wà pa, ó wà òkè dáadáa Dáadáa, security wà, 24 hours light, 24 hours internet. Àwọn òṣìṣẹ́ tó máa bá yín ṣe oúnjẹ tẹ́ bá fẹ́ fún ara yín, wọ́n á bá yín ṣe nínú apartment yín, wọ́n á bá yín dìṣẹ́ sínú fridge. Á wà ń bẹ̀, ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sí. Ẹ ní regret pé lọ sí Nàìjíríà, ẹ ní regret pé àmọ́dé Nàìjíríà mi ṣẹ̀ṣẹ̀ wá wá bí tí mo ti fẹ́ jẹun káàkiri. No, kò sí gbogbo yẹn níbẹ̀. Kitchen wa, everything wà. Ẹ pè mí tẹ́ bá nìdẹ̀, ojú òní tìyìn. WhatsApp number tí mò ń lò ní sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ wá bá mi share ètò yìí, ẹ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀. Gbogbo àwọn tó ti gbọ́rọ̀ Ìyá Kẹsẹ̀tì, kí wọ́n wá gbọ́ ti Just Adétóun, kọ́ gbọ́ ti Sunday Igboho, kọ́ wá wò ó pé tí ò bá sí nǹkan kan níbẹ̀, ta ló yẹ kó jáde fún? Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ire o.